Ayé mọ̀ fẹ́ à ń wáyé, à ń wáyé bẹ́ẹ̀, à ń wọlá, a ò tí ẹ rántí àtúbọ̀tán rárá. Ayé tàbù tí ó dẹ̀kun wọ́, kò kún wá ó dẹ̀dẹ̀ tún ṣe. Ọ̀rọ̀ ayé yìí ti wá di bójúbójú, kò sẹ́ni lọ. There is nothing you do tí ó lẹ́san.
What is all this nonsense? I don't just understand. Huh? Don't you know your car is faulty before you pick me up at the airport? Oh, Jesus Christ, stop. Oh.
Sorry.
Oh, just stop saying sorry. Is sorry gonna fix this car? You know, I just got back from the United States of America. Everywhere is so hot here. I don't know what I'm so my goodness. Oh, Jesus.
Kí ló tẹ̀ ń ṣe woman yìí? Arábìnrin, farabalẹ̀. Ah, kí ṣo fẹ́ gba nǹkan mi lẹ́yìn sorry ni?
I said stop saying sorry. Huh? Are you saying you are so daft, you're so stupid that you don't know any other thing than sorry in your life?
Kí ni gbogbo eléyìí gan náà?
Huh?
Ṣé wọ́n fẹ́ gbá mi létí ní báyìí ni?
Oh!
Bọ́wọ́ ẹ bá ṣe mistake kan, máa lu ayé ẹ̀ bàjẹ́.
Tí ó bá gbé sílẹ̀, mo máa gba etí yẹn.
Ah, idiot gbọ́ Yorùbá ṣá. So ó gbọ́ Yorùbá ló ń fọ́n. Ẹ̀wọ̀n ìsìn bẹ́sẹ̀, ẹ̀wọ̀n ìsìn mẹ́sẹ̀. Ṣé mi náà wọ́n sọ? Máa lu ẹbí kan àbórí ẹ̀ yí. Kí ló ń ṣe? Ó dà pé orí ẹ̀ ti dàrú.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi dúró báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá. Ẹ káàbù yẹn èèyàn mi ni. Wọ́n á ní kí n yọjú sí i torí mo rí pé ó ṣí bọ́nẹ̀tì mọ́tò yẹn lẹ̀ pé ó ní problem ni.
Ó dà pé mọ́tò yẹn break down ní ìgbà tẹ́ kì í ṣe mechanic, kí ló dé tẹ́ fi dúró?
Mi ò ń ṣe mechanic, but ó lè jẹ́ pé ó lè ní ìdí àwọn nǹkan kan tẹ́mi náà lè ní inú mọ́tò láti fún. Ẹ jọ̀ọ́ sá, mi ní pẹ́, ẹ jọ̀ọ́ sá.
You are very stupid. You are a stupid man.
Ẹ má da ilé lóhùn jà.
You see, I talk to me like that.
Ṣé mo pé woman yìí máa stupid jà?
You're stupid. No, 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 no. You're stupid. You're stupid.
Ẹ jọ̀ọ́,
Ìlú òyìnbó lẹ lè má ṣe òṣì o.
I just got back from the U.S.
ẹ ṣe sùúrù. Gbogbo Amẹ́ríkà tẹ̀ ń dakọ̀ àwa ọ̀lọ́ ní àwọn gán nínú fíìmù.
Yes.
Oko ẹrú rọrùn ní kí ni tẹ́ ẹ wá múra kankan sí.
Ṣé wọn nìkan ló rò pé gbóyìnbó ni? Kí ló ń ṣe?
Ó tó mọ́.
Under phenomenon èmi àti àlejò ta.
Ẹ máa fẹ́ ìbò bá fa kínní kankan.
Èmi àti ẹ.
Ẹ ṣe sùúrù wa, mo yẹ pé mọ́tò lọ bàjẹ́. Ẹ bẹ́ ń jìnnì nígbà tí èèpo ń lọ ṣe, ẹ ṣe sùúrù ni.
You know what? You are a good man. You are a good man. You know what? You're an elderly man and you got tribal mark. Tribal mark. People that got tribal mark got senses. They got senses. I know them in the U.S. And now you got no, you got
Ṣé yìn mí nù?
Ó ń bu yìí.
because you got senses, because you got tribal mark. Anybody with tribal mark, they got senses. He's an hideous man. He's a young boy, but you're hideous. I'm not gonna do anything if I'm gonna help you.
Bá ń wá mọ́tò mi.
Ó yá, lọ gbẹ́rù ẹ̀, lọ gbé lọ. Mi ò tiẹ̀ gbé lọ mọ́. Mi ò gbé lọ mọ́ o. Eléyìí. Èmi á gbélé lọ. Tí n bá gbélé lọ kí n gbá bí epo.
Ọ̀dà ẹ wò màmá kínní, ẹ̀yin náà ẹ ṣe sùúrù, ń bò lẹ́ ń lọ gangan.
Eléyìí.
I don't know anywhere.
Mi ò gbé lọ mọ́.
I got back from the U.S.
Ó stupid.
I don't know anywhere. He needs to get me a car.
Ẹ wo
He needs to get me another car. I'm gonna leave here now.
àwọn ọ̀gá àwọn náà lọ US ní àárín inú tẹlifíṣàn ẹlẹ́gbẹ̀ẹ́ pa lọ náà ni òun tẹ́ ń ṣe òun ṣe pé kínní. Ẹ máa sọ ọ̀yàn gbé lẹ́yìn lọ́ba gbẹ̀yàn jọ mi.
Àfi kí in fact,
Bí ẹ ti ń bọ̀ wọ́n máa ṣáà káàdì fún àwèrè. Ẹ wò ṣé ẹ jẹ́ ẹ máa ń fi kẹ́ bá lè bá ẹ tó wà ní mọ́tò mi sọ̀rọ̀ àwọn jẹ́ntù.
ah, ṣé ọmọ àgbà mi?
Ẹ tí wọ́n bá bá sọ̀rọ̀ ní bá ti rí bára kan náà làwọn. Alákọ̀wé ni ẹ tó wà ní mọ́tò mi náà ó ti ṣe dáadáa.
I'll talk to him because I got him. And you know what? I'm gonna deal with you. I walk up to him.
Ẹ lọ.
I talk to him.
Ẹ sáà fi sùúrù bá wọn sọ̀rọ̀ lọ́hùn.
Máa ṣe a gbọ́dọ̀ máa ṣọ́ àwọn tá à ń gbé o.
Èèyàn jẹ́jẹ́ lè lé tiẹ̀. Ó mọ̀ pé tó bá gé ọjẹ́ báwọn mọ̀ pé bóyá lágànná ni yóò ràn ọ́.
Ó dẹ̀ ó sì kí o. Èèyàn á máa sọ ìbò kiri bí wèrè báyìí.
Ẹ ṣé ìbò gidi yẹn ń sọ bí ó ti dábò ẹ̀pọ̀ nígbà tí èèyàn ń sọ̀rọ̀ tí ń jó tíjó gan bá wá dé ńkọ́ kí ni àmọ́ yóò máa.
Ó máa jálẹ̀kùn mọ́tò, ó máa jálẹ̀kùn mọ́tò.
Hello.
Sorry, what is going on?
I'm sorry to bother you. I just got back from the United States of America. I've been staying in the U.S. and I just got back to Nigeria. I stayed in U.S. for over 3 years. And you know the problem now? The nuisance that just brought me from the airport just told me that his car got broke down and I need to leave here because I don't know anywhere around here, please. I'm sorry.
You said you just coming back from United States of America
Yeah, United States of America. I've been in the U.S. for over 3 years, please.
for over 20 years.
Yes, 3 years.
So it's not even up to 5 years, right?
Oh, yeah. I go.
Sorry to ask this question. Where exactly do you stay in the US?
Oh, when I was in the U.S., I was in Houston, Texas. I was in New York before I left U.S. I was in New Jersey.
Sorry, what can I do for you now?
Okay, I just want you to help me now so we go together. I just, please, because there's no way to get a cab here. The problem now is I got two luggages and I want you to just help me. Please, I'm begging you. I want you to help me so we'll go together. But you know what? I'm gonna pay for your taxi and I'm gonna pay for mine too, because I got you.
Got me?
Yeah.
Well, I am sorry. I don't know. Maybe we're going the same way because me, I'm going to the highland.
Oh, Eastland. It's fine. I just dropped, I mean, along the house shorty.
That is the problem. You know, I left this country over 3 years.
Oh.
And I can still remember a lot of places here. Right? So I know Oshodi very well. Mo mọ Oshodi dáadáa. Mo mọ Mushin, mo mọ Oshodi, mo mọ Ojú Ẹlẹ́gba, mo mọ Apọ́ngbọ̀n, mo mọ Èbúté Èrò.
Oh.
Okay?
Okay.
So if you say you left this country over 3 years, that is not up to 5 years, and you don't know Oshodi, then I don't think we are going the same way. I'm sorry.
Oh, Oshodi, Oshodi.
Huh?
I said Oshodi. Oshodi.
Oshodi.
Yeah.
No problem if you are ready.
Oh, thank you. You're such a nice man. We got beautiful people here. This is why the states remain stagnant. You know, if you ask that man now what's the problem or what's the cause of the problem, he's gonna blame the government. And it's a total lie. But anyways, thank you so, so, so much, Uncle. I'm so grateful. God bless you.
You're welcome. No problem.
Oh, by the way, where are you coming from?
I'm coming from US.
Oh, where in US?
New York.
That makes it two of us. Oh, it's okay. I'm sorry, did you have any naira with you? Because all I have in my box now is dollar, dollar, dollars. I need somewhere to change money.
I'm sorry, like I said earlier, I've left this country over 10 years. I don't think I know anywhere to change your money here, please.
Ooh, I left the country over 3 years ago.
Àǹtí, ṣé ẹ fẹ́ ṣẹ́wó ni?
Benny.
Wọ́n mọ ibìkan tí mo lè júwe fún yín o. Ẹ wo, sẹ́rí tẹ́ bá fẹ́ lọ ṣẹ́wó, ṣé owó yẹn sọ́pọ̀ gan-an àbí bò?
Oh, ọ̀pọ̀, ọ̀pọ̀, ọ̀pọ̀.
Àní bí èlò ni pé torí bí mo fẹ́ mú yín lọ kò sí ẹgbẹ́ débẹ̀ tí wọ́n ní bá yín ṣẹ́ o.
The point is, I don't know. I just got money, a lot of dollars. A lot of dollars in my wallet and in my box. I got no naira, I got dollars.
Ẹ ṣé bọ́ọ̀sì tẹ́ ẹgbẹ́ yín o?
Yeah.
Owó ló kúnú ẹ̀?
Yeah.
Ah, Ọlọ́run mọ̀ sí o. Ah, Ọlọ́run ní ẹ má sí owó mi àti ń bọ̀ Nàìjíríà wà yìí. Ah, ó léwu gan.
Oh, you're scaring me now. I'm so scared. I'm so scared. Oh, can you drop me? I'm so scared. Drop me.
Ẹ wò sẹ́rí.
Baba, baba, bóyá kẹ́ drop wọn ni kẹ́ drop.
Oh, no, no, no. Go, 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 go.
Ẹ wò, ẹ wò, ẹ àǹtí, ẹ wò sẹ́rí owó tẹ́ bá fẹ́ lọ sí, ẹ má dà lọ o. Ẹ má dà lọ o. Mò ń pariwo, ẹ má dà lọ o.
You're scaring
Tẹ́ bá fẹ́ lọ, ẹ mú yẹn lẹ́yìn. Ẹ tẹ́sí mú lẹ́jọ́ ọjọ́ pin.
Oh, where do I get that? Níbo ni mo ti fẹ́ rí ọkùnrin? Oh God. Oh. Uncle, can you do me a favor? Can you follow me?
To where?
To go and change the dollars. You know what? I don't mind paying you. I don't mind giving you money, but I don't want to go alone because this man scared me already. Okay, I'm gonna give you $2,000.
You say what?
$2,000.
$2,000.
Yeah.
I don't think I can follow you to where you want to change the money because I have something important that I need to attend to now. You know, just coming back from United States and I need to settle down and attend to a lot of things.
Please, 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 just help me. Help a sister, please.
2,000.
$2,000.
$2,000.
Yeah.
Bàbá ìjọ, ṣé bí tẹ́ mú wa lọ, ṣé kò ní pẹ́?
Ah, ó jìnnà gan o.
Bí how many minutes? Bí
Ah, èyí máa ṣe kékeré, wọ́n máa jìnnà gidi gan mà ní. Kò sí eré lẹ́yìn lè sáláyè. Ń dáadé àṣà lò 30 minutes o.
30 minutes ẹ ló pẹ́. 30 minutes ẹ ló pẹ́ ní ṣó ń bẹ̀rẹ̀.
Ah, torí ibi tẹ́ ẹ sọ pé ń lọ mo fi.
Ẹ fi ibi tí mò ń lọlẹ̀.
Mo ń lọ náà.
You gonna follow me?
Tìmùtìmù kẹ́mi dá sí
Yes, I'll follow you, no problem.
There is nothing you do tí ó lẹ́san ọ̀rẹ́.
You, thank you so much.
Any step you take, àtúbọ̀tán bẹ́ẹ̀ ọ̀rẹ́.
Oh, thank you, thank you.
There is nothing you do tí ó lẹ́san ọ̀rẹ́.
Oh, okay, Baba. You can go. I give you $2,000.
Any step you take, àtúbọ̀tán bẹ́ẹ̀. Ọ̀run ní ká máa wò, ọ̀run jàjáyé. Ọ̀run jàjáyé lọ. Owó bá tán, ènìyàn ní ó kù ènìyàn. Ènìyàn ní ó kù. Wo kó tó ṣe ọ̀rẹ́ mi.
Uncle, you okay?
Ọ̀rọ̀ wáyé yìí dẹ̀ di bójúbójú.
I think I need to ask you if you are okay too.
Bójúbójú olóró
Okay.
Are you alright?
Yeah, I'm cool.
Ṣe bẹ́ẹ̀ nínú ènìyàn ènìyàn wáyé. Kò sóhun náà tó ṣe ò tí o gbé. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ọ̀rẹ́ mi máyọ̀ láyọ̀ jù. Wówó níwọ̀n, wówó níwọ̀n torí ọ̀run. Ọ̀run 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 dẹ̀ ló jájó. Ọ̀run dẹ̀ ní ọ̀run dẹ̀ ní ká má lè. Òun bá ṣe wà kẹsàn-án. There is nothing you do tí ó lẹ́san rẹ̀. There is nothing you do tí ó lẹ́san. Any step you take, bó pẹ́ lẹ́san.
Oh, please, you know what now? Because I'm so scared right now. I think if you can just help me take the money, I mean the dollars. So, they just don't do any nonsense with me inside. They'll see you as a man. Maybe you take it like your own money.
No, no, no. Like I said earlier, relax. Okay? No one of them will want to dare me here. Wọn ò ní rí mi báyìí kán láwọn fẹ́ ṣe anything. Ìrínisí nìsan ni lọ́jọ́, you know? Aha, àbí bàbá, wọ́n á rí mi sí wọn láwọn fẹ́ ṣe nǹkan kan.
Wọ́n bá yẹ pé wọ́n fẹ́ kú, wọn ò tó bẹ́ẹ̀ sà.
Oh, thank you. Thank you so much.
Ẹ lè ná community.
Ah, gbé aláya.
Oh, I'm so scared. I'm so scared. Just go. Go, go, go. Oh, I'm so scared now.
No, no, it's okay, relax.
Oh, just, oh, jeez. Oh.
Hello. Ẹ máa bọ̀ now, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
I wan change am for dollar abi na pounds?
Dollars, dollars.
Dollars.
Dollars, yeah.
Okay. Dollar now na for 350 to 1 naira. You know am?
Oh, my friend. Let it be 355.
Ah, haba, aboki. Na 350 everywhere. If you I go for everywhere, I see am for 350.
You know, we are new customer here. If you make us happy, we can come back next time. Please make it 355.
Hi, aboki, sono, sono. I don try. Eh? I do am for 352. Last, last.
352.
Eh, last, last.
No problem, no problem. No problem.
So how much everything?
Ah. Big money.
Hi. Everything.
Yeah, everything, everything. Dollars, everything.
Hey!
This dollars is too much.
Hi, Ranka Dede. Na get am for money o. Ha. Ranka Dede. I get am for money o.
What are you doing in America? Please, can I meet you? Can I meet you?
Yes. What do you do in America? How do you do in America?
What are you into? I don't know. Yes, I can see. Your skin is so.
Hi! Hi!
Oh, see, Aboki, Aboki, Aboki gan rówó já.
Wallahi talai, this one na for pig.
What is he saying?
Ba mai sure ba. This one na for pig. Pig! I carry pig dollars to spend for me. I go rot for jail here.
What are you saying? I don't understand. Na for what? Na for poor?
Wallahi talai. Kai, I don catch tip today. You think say I dey do this job for anything? You na carry.
Hey! Yeah, yeah, yeah. Fake báwo! Fake báwo! Fake báwo! Fake báwo!
Shut up!
Fake!
I carry am for pig.
Hey!
I be real bahalao.
If you are real barao, I'm not barao.
You carry am for pig. I wan come prod me.
You know what? She's the one that get the dollars. I'm not the one. It is not my money.
It's not my money. She gave it to me.
Yeah, mama. Mama, Abaki.
She gave it to me.
Ah, I be barawo.
Abaki, Abaki, I give you, I got you, I got you, I got you, I give you, I got you, I give you, I got you, I give you.
Yeah.
Oh, go, go, go.
Hey! Hey! Pig! This one too na Na pig!
Fake again. All these dollars, they are all fake.
Yes!
So, what you are putting on, what you are putting on is also fake.
You see
So your life is fake.
I go call EFCC, I go call am for ICPC, I go call Central Bank, and I go rot for jail. How do?
Hey.
I go shoot am here.
Hey!
Put your leg, make I shoot am.
Sorry.
Put am for leg. No, I don't.
If you want to shoot, if you want to shoot anybody, shoot her. Don't shoot me. Don't shoot me. Oh, please, please, let me give you, let me give you. See, collect this.
Which one, brother?
Yes, I have $2,000 there.
2,000?
2,000.
Original.
Original.
Make I see am.
Original.
See, See,
Make I see am.
Original.
everything I do na standard o.
Original.
I no dey do substandard.
Original. Original.
It's original. Don't look at it.
Where the remaining?
The remaining is the.
I dey there. 2,000.
Yes.
Ah! Bring am. Make I see am. Bring everything. I go shoot am for leg. Ah!
Don't shoot me.
Sorry.
Don't shoot me. Don't shoot me. Drop your gun.
Oh my God, jeez, oh, I'm so scared.
I see. Hello, lock it.
Oh my God, I'm so scared right now.
Ẹ má gbé anybody, ẹ má gbé.
I'm so scared. I'm so scared.
Kí ló ṣẹlẹ̀ sà?
Ṣé mo pé ayé mi ti bàjẹ́ báyìí sí?
Kí ló dé, ọ̀gá?
Ṣé mo pé ayé mi ti bàjẹ́ báyìí sí?
Kí ló dé, ọ̀gá?
Àti gbogbo tó wà lọ́wọ́ mi, gbogbo dollars tó wà lọ́wọ́ mi kọ́ pátá, ṣé nǹkan ti gbà bẹ́ẹ̀? Ṣé mo pé fake dollars ni woman ń gbé káàkiri?
Kí ló ṣẹlẹ̀ gan? Yéè!
Ṣé mo pé fake dollars ló gbé káàkiri?
Ah, ni mo fọkọ̀ mi gbé. Fake mo fọkọ̀ gbé.
Don't touch me, I will slap you.
That gave me the money from. He said he's going to another country and I don't know anything. Please, I'm sorry, please.
Your uncle gave you the money at the airport and you can't check it. Maybe it's original or fake. Or what are you telling me?
I'm sorry because I got so many luggages. I'm sorry, please. I'm not sorry. I'm sorry.
$2,000 tó kù lọ́wọ́ mi láyé lọ́rùn nìyẹn sá, ó nìyẹn.
You know what? You know what?
Ṣé mo ṣoore dáràn báyìí? Don't touch me, don't touch me.
You know what?
Are you
Sorry. I'm so particular about the $2,000 now. If you don't mind, even if I can go, just go give you everything. I'll take you to my house. I'll roll around and just get you out of it.
I will collect the money. I will collect the money. I must get my money back.
And I'll give you.
I will collect it.
And I'll give you.
Ẹ bó ló wá lówó tèmi báyìí sá?
Ẹ má worry o, ẹ má worry, máa fún yín lówó yìí o. Máa fún yín lówó, ẹ má worry o, ẹ má worry o. Ẹ má worry.
Àbí láti jẹ́ mo ti ilé ayé mo ti inú mọ́tò ẹ̀ fi gbé fake rí.
I'm sorry, I don't mean to.
Mo á fọkọ̀ mi gbé fake láyé mi.
Láyé mi gan mi ò rí fake rí. Lájọ tèmi kan ti dáyé mi ò fojú ara mi rí fake rí. Mi ò rí fake rí.
Kí mo fẹ́ sọ fẹ́lẹ́ dà mí báyìí, mo fọkọ̀ gbé fake.
Mi ò mọ tẹ́mi fẹ́ bẹ́lẹ̀ dà tèmi náà sọ.
Àti ẹ̀gbọ́n ti yín.
Mi ò mọ pé kí ni? Pé kí ló ṣẹlẹ̀ dà mí?
Ìdí mo sọ kọ́ yẹn.
Ṣẹlẹ̀ dà tèmi jọ ṣítì ní.
Ìdí mo wí kọ́ yẹn.
Ọ̀dà ṣẹlẹ̀ dà tèmi jọ ṣítì ní.
Ìdí mo wí kọ́ yẹn.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Mi ò mọ̀ pé ẹlẹ́dàá mi ti di ẹlẹ́dàá tó ṣítì. Ẹ́ títí yín súpà ju tèmi lọ.
Ẹ mọ̀ mo mọ́tò mi gbé fake. Ẹ̀yin náà ẹ bá mi rọra.
Don't touch me. Don't touch for me.
I'm sorry.
Ah, èrò pọ̀ o. Last person, who is the last person? A máa tẹ̀pá, mo wà lẹ́yìn yín o. Ẹ má ṣì tì mí o. Ẹ má ṣì tì mí o.
Ẹ kú jókòó. Ìyẹn ní kí n sọ fún yín pé àwọn ń dáwọn àlejò lóhùn nílé ni. Iye ẹ̀yin tá jókòó síbi bí ìlọ́po mẹ́rin ló wà lọ́dọ̀ yèyé tí yèyé ń dá wọn lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá ní pé kí n sọ fún yín pé kẹ́ ẹ má kánjú rárá rárá, pé kí ni àdúrà yín ti gbà. Àbádúrà yín ò tí ì gbà ni. Àdúrà yín ti gbà, ẹ fọkàn balẹ̀. Yèyé máa dá yín lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ti gbọ́?
Níbi tí mo fẹ́ dé yìí, ó ti pé jù mí báyìí.
Èmi sì rò bóyá nǹkan téèyàn máa sáré wá tá a rí ìyá tá tètè padà síbi tó ti ń bọ̀.
Ìmọ̀ kó máa ń pẹ́ báyìí.
Ẹ fọkànbalẹ̀, yèyé máa dá gbogbo wa lóhùn. Torí àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńláńlá tó ń wá bí ni yóò jẹ́ kí rèrè máa ráyè. Àmọ́ bí mo ṣe wò first time yìí rèé o.
Ah, first time tí mo kọ́kọ́ wá lélẹ́yìí.
Abájọ. Òtítọ́ bẹ́ẹ̀, ẹ ti rí náà, ẹ ìpẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ara mọ́mísí mi ni ò yá. Ọ̀rẹ́ mi kan gan lójú òbí báyìí fún mi.
Ẹ pẹ̀lẹ́, kọ́ mi yàn. Ewu ìfọkànbalẹ̀, tẹ́ bá ti dọ́dọ̀ yèyé, problem yìí ti solve. Ewu mi bí ṣe ń wò mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi lè sọ̀rọ̀ dáadáa. Ventilator, ventilator, pra pa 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 pa. Bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àmọ́ lọ́pẹ́lọpẹ́ yèyé, yèyé ló solve ìṣòro mi, ẹ̀ rí pé mo ti wà okay. Ẹ ṣe gan-an, ẹ má worry, ìṣòro yìí ti solve. Ọ̀rọ̀ yìí ti dayọ̀.
Oh, make yourself comfortable. Oh. Hi. Oh.
Is this your house?
Oh, yes. Oh, Benny, Benny.
Oh, Benny.
Yeah, Benny.
Very clean. So neat.
I didn't get the cleaner from the online, I mean Google, so they can make everything so clean because I'm just allergic to dirt.
Oh, okay.
Yeah.
Nǹkan tèmi náà rò nìyẹn pé ẹni tó sọ pé òun ti kúrò ní country for long, tí ó dẹ̀ wá délé tílé ẹ̀ clean, tí gbogbo ẹ̀ neat báyìí náà ni mò ń wò pé bí èèyàn kan gbé bíi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Oh, no, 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 no. You can just sit down and make yourself comfortable, okay?
Why, what?
I just want you to sit down and make yourself comfortable.
I don't think. You know, I'm not here for that. Where's the $1,000?
Okay, you know what I'm gonna do now? Let me go hot now, really run for like 30 minutes, 1 hour, then I'll get you the money. Just sit down, I'll be right back.
Hello? Hello?
Yeah.
I am very sure you can speak Yoruba very well. At this point, jẹ́ ká sọ Yorùbá. Okay? Jẹ́ ká sọ Yorùbá. 1 hour ti pẹ́ jù. Please, èmi náà níbi tí mò ń lọ, mi ò lè jókòó.
Okay, you know what you're gonna do for me? Ẹ fún mi ní telephone number. Then I'll call you, then you can go.
Hello? Mi ò lè fún ẹ ní telephone number mi. Don't call me. Jọ̀ọ́, owó yẹn ni kó lọ get for me. Tó bá kú jẹ́ 1 hour tó sọ yẹn, no problem, I do there. Okay?
It's fine.
Because nǹkan tó kàn ń ṣe mí ni pé màá lọ gbàgbé owó yẹn náà. Tí bá kúrò mi sàn mo ò ní rántí owó yẹn mọ́.
Then it's fine.
Èmi tí mi ò kí ń dá nǹkan mọ̀, mi ò kí ń dá nǹkan mọ̀, mi ò rántí nǹkan, mi ò ní rántí street yìí. Dípò tí màá sọ pé mo fẹ́ rántí owó. So lọ gbowó yẹn.
It's okay, that's fine by me. That's fine by me.
No, no, ìyẹn ò ń ṣe problem. Ó bá fine pẹ̀lú ẹ, kò fine pẹ̀lú mi. Go and get it for me. Mi ì fẹ́ kúrò níbí now.
It's okay, it's fine. Then you can just sit and make yourself comfortable. Then I'll come in. I'll see you soon, yeah?
Hello, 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 hello.
What?
I don't understand you. Everything is fine. I said I want to leave the money. You said fine.
Because it's fine.
Hey, what is fine?
Oh, because it's fine. Because I got you.
You got me.
Yeah.
Ah, if you got me, it's fine. Because it's fine. Èmi náà wá jókòó, wá lọ gbowó yẹn wá, máa dúró.
See that? I'll be right back, okay? I'll be right back. Make yourself comfortable. Everything is fine, okay?
Àwọn ọlá. A ò tí ẹ rántí àtúbọ̀tán rárá.
Kò sí ohun tó fẹ́ fi kún, máa gbowó yẹn. Máa dẹ́ mọ́ pa ẹ ní. $1,000 máa gbà, kó sówó kankan lọ́wọ́ mi, máa yé mi ò ní bàjẹ́ tán.
Ayé tá a wù tí ó dẹ̀ kún wọ́.
N bá ṣẹ́rú owó yẹn sí 360,000, ṣe bólúwẹ̀ àtúbẹ̀ láti bí kan.
Bòkú wá ó dẹ̀tẹ̀ tún ṣe.
Ìwọ tó lè nírú ilé yìí, tó lè rírú ilé yìí, kò sí kó má nírú owó yẹn lọ́wọ́, má gbà á.
Ọ̀rọ̀ ayé yìí ti wá di bójúbójú.
Máa pópa ẹ ni.
Kò sẹ́ni náà tá a lè fìnnú tán.
Máa pópa ẹ ni. Máa fakọ́ para wa ni.
Tìmùtìmù tẹ́gbìn dá sínú ẹ̀. There is nothing you do tí ó lẹ́san ọ̀rẹ́.
Ó yá, ẹ̀yin ló kàn.
Ah, Ọlọ́run ṣeun látàárọ̀.
Ẹ má wọrí, wọ́n máa dá yín lóhùn, ṣẹ́ gbọ́.
Ogun oríṣiríṣi ló wà o. Orí ọrùn lógun tí wọ́n tún ká wọn mọ́. Ẹ bọ́nú ẹ̀.
Máa wọlé bọ̀. Ojú. Hello. Rárá o, ọmọ mi. Ṣàlàáfíà ni mo bá o.
Àlàáfíà ni.
Ṣàlàáfíà ló wà.
Àlàáfíà ni.
Wò. Agbára kan fẹ́ dé lónìí o. Mẹ́mọ́ bí kọ́ tèmi bọ̀, àmọ́ fẹ́ dé láti ilẹ̀ òkè òkun.
Màmá, báwo lẹ ṣe mọ̀?
Inú ọrùn mọ̀lẹ́ ti wíwọ̀n mi. Bí bá ti rí ọkọ̀ tèmi bọ̀, wẹ́ẹ̀ ti débí kí mo ti rí ọ̀rọ̀ ayé rẹ̀. Wẹ́ẹ̀ ti dá àyíká mi kì mẹ́ ti rí ọkọ̀ tèmi bọ̀ lọ́nà. Mo ti rí ọgbẹ́ tèmi bọ̀. Wóò! Káàgbọ́n rẹ̀ ní balẹ̀ dé sílé ní. Ohun burúkú ni o. Ọgbẹ́ kọ́ tèmi jà ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní yé ní kéré. Káàgbọ́n rẹ̀ ní balẹ̀ dé kó dé sílé rẹ̀. Ohun burúkú a máa ṣọ̀hún. Ohun burúkú a máa jà lóhun burúkú. Ohun burúkú a máa já lóhun burúkú. Arábìnrin, wẹ́ẹ́ gbọ́n mi fọ̀wé. Mi tó wẹ́ẹ́ gbọ́n mi. Kọ́ balẹ̀ mẹ́gbọ́n rẹ̀ dé yẹn.
Màmá.
A gbọ́dọ̀ àǹtí, a kì í pè ní àwo o. Ìtàlẹ̀ tí máa lọ mẹ́kọ̀ ẹ lè pè ń bì.
Ṣé gbọ́? Arábìnrin, gíhàn o, gíhàn o, kọ́mọdé bẹ́ẹ̀ o, kẹ́ẹ̀bá débẹ̀, ikú rè o, ikú rè o.
Ẹ mo ti ń bọ̀ o.
Bọ́lá ó ti ya wèrè. Bọ́lá ó ti ya wèrè.
Àǹtí, ẹ tètè pé wọn, ẹni kọ́ máa lọlé bí yèyè ṣe sọnù lé ń sìn o.
Nọ́mbà wọn náà ni mò ń try yìí.
Ẹ try, ó máa wọlé.
Àti bíi 2 hours ago náà ti pè mí pé àwọn ti land.
Ẹ má jẹ́ ọdẹ lé o, torí lé léwu o, tán bá lọ lé o, ẹ tètè má pè wọ́n, ó máa wọlé.
Kọ́ ló má jẹ́ kán tí lọlé báyìí.
Ẹ pè wọ́n ní kó máa bọ̀ báyìí báyìí. Ẹ̀yin ló kàn.
Ẹ ló bọ̀dá mi.
Hello? Hello? Àbúrò lóòótọ́ ni. Ó yẹ kí n ti délé, but àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó pọ̀ gan-an, seriously. Tí n bá ti rí ẹ, màá máa explain fún ẹ. No, ó terrible gan-an. Ọlọ́run. What?
Ẹ wò, ẹ má fọ̀rọ̀ mi ṣàwàdà o.
Kí ló dé?
Ẹ má fọ̀rọ̀ mi ṣàwàdà, máa send address ibi tí mo wà sí yín sìn kẹ́ wá bá mi bẹ̀ o.
Okay, ọmọ tó ó better. Send address yẹn sí mi, send address ibẹ̀ sí mi, kò síbi tí mi ò mọ̀. Kò síbi tí mi ò mọ̀, Bọ́lọ́mọ pé ni mo wà. Ẹ aráàdì Bọ́lọ́mọ pé ni mo wà ń bì.
Màá send ẹ, ẹ jọ̀ọ́ ẹ má pẹ̀ṣẹ̀ gbọ́, ẹ tètè.
Okay, mama expect ẹ.
Yeye, wọ́n á padà wá. Ti ń gbé ti ń ti sùn bíbá ẹ bẹ́ẹ̀ pè mí. Ẹ̀jẹ̀ ń wéèdì táàmì. Ń padà bọ̀ kẹ́ńpọ̀ má tó kò táyè mi o. Ẹgbẹ́ ẹ ti gbọ́ yà pé èyí tí ń ti burú tí ń kúkú mọ́ ètò kọ́yìn.
God. Kí ló ṣẹlẹ̀ báyìí? Lady tó wá lọ mú $1,000 wá ń kọ́. Má délé, ewu wà, $1,000. Má délé, ewu wà, $1,000. Ewu ló ní wéètì jù. Ewu. Wàláì máa padà gbowó ẹni mo máa dírẹ́sì bí o. Mo dádúgbò mọ̀ dáadáa, mo dá mọ̀ dáadáa. Mo máa padà wá bí ni o. Mò ń fọ́ọ̀mù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé kò sádùúgbò mi ò ní rántí street, mo mọ̀ bí dáadáa. Bọ́lọ́mọ pé ń bì níbi tí bakery wà níbi tí mo ti máa wà ra búrẹ́dì ńgbà kan. Nígbà tí mo yìí ń ṣiṣẹ́ ní bustling wear. Dàbí mọ̀ dáadáa, máa padà wá ní o. Máa padà wá ní ṣùgbọ́n.
Well done, sir. Abeg, where this auntie?
Which auntie?
The auntie wey talk na follow enter here.
What that supposed to mean? I don't understand what you're saying. How are you to that auntie?
See, uncle, the auntie supposed pay me. She never pay me. And when I come out, I see her where she dey rush for outside. I stop her. She tell me say she dey go bank, wan go collect money. And it's over 1 hour now, she never come. As I come meet you, where she dey?
Hello, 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 hello. Gentle boy or gentleman, I don't know what to call you. Let me understand what you are saying. Pay for what? Ah. Oh, sorry. You are the landlord or caretaker, right?
Uncle, see this apartment. Person wey dey come from travel, wey never get where to stay, Go rent am for like 2, 3 days and she never pay me. I see other people dey wey dey wait to collect this apartment.
Which apartment?
Abeg, help me call am, tell am say make she quick come, abeg. Thank you, oga. I will come back.
Bójúbójú, kò sẹ́ni náà tá a lè bínú tọ́. Tìmùtìmù kẹ́gbìn dá sí inú rẹ̀. There is nothing you do tí ó lẹ́san, ọ̀rẹ́.
So,
Every step you take, àtúbọ̀tán mẹ́, ọ̀rẹ́. There is nothing you do tí ó lẹ́san, ọ̀rẹ́.
Mo rí mọ́tò bíi mẹ́rin ta. Ó bá jẹ́ kó lórí tẹ́lẹ̀ kí dẹ́rẹ́bà kó wá gbé ní airport ní lóòótọ́.
Any step you take, àtúbọ̀tán mẹ́.
Mo lè rí no smoking bí kan.
Ọ̀run ní ká máa wò, ọ̀run jàjáyé. Ọ̀run jàjáyé lọ. Owó bá tán, ènìyàn ní ó kù ènìyàn. Ènìyàn ní ó kù. Wo kó tó ṣe ọ̀rẹ́ mi. Àtúbọ̀tán kọ́ o. Ọ̀rọ̀ wáyé yìí dẹ̀ di bójúbójú. Bójúbójú olóró ń wọ̀ bẹ́ẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ènìyàn wáyé. Kò sóhun náà tó ṣe ò tí o gbé. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ọ̀rẹ́ mi máyọ̀ láyọ̀ jù.
Mo ló wà. Mo ti wà bí.
Wówó níwọ̀n, wówó níwọ̀n torí ọ̀run. Ọ̀run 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 dẹ̀ ló jájò. Ọ̀run dẹ̀ ní, ọ̀run dẹ̀ ní ká má lè. Wákèrè òun bá ṣe wà kẹsàn-án. There is nothing you do tí ó lẹ́san rẹ̀. There is nothing you do tí ó lẹ́san. Any step you take, bó pẹ́ lẹ́san. Ojú Ọlọ́run owó dalẹ̀ ènìyàn burúkú, ojú Ọlọ́run owó. Agbọ́n bí ayé mo ti rí ọmọràn bí ifá òkú sí akọ́nilọ́rọ̀ bí iyegun ẹni.
Arákùnrin,
Ìwọ lè.
ìjọ ní ìgbàgbọ́ bí?
Kí ló ń wí?
Yèyé níṣẹ́ nígbàgbọ́.
Nígbàgbọ́.
Ṣéun lórúkọ rẹ̀?
Mo ti sọ fún wọn tẹ́lẹ̀ ni. Mo sọ fún wọn tó. Ṣeun lórúkọ mi, Ṣeun Akínọlá.
Ogun kò lé ọdẹ bíbẹ́ ìṣògùn kékeré. Ogun àtẹ̀yìn alọ́gun kọ́ mi bá ọjà. Wo ọmọ mi, ìyẹn ìṣẹ̀lẹ̀ burúkú oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ sí ọ. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló tún ti ṣẹlẹ̀ sí ọ lọ́jọ́ òní.
Ẹ wo, mo gbàgbọ́ tán. Madam, mo gbàgbọ́ tán. Ẹni tó tiẹ̀ lè dá orúkọ mi láì ṣe pé mo orúkọ mi tẹ́lẹ̀, mo gbàgbọ́ tán. Ó ti yín.
Nǹkan tí yèyé ń try láti sọ fún yín ni pé wọ́n ní wọ́n ti ń bá yín fínra láti Nàìjíríà yìí lọ sókè òkun tẹ́ lọ, bí ẹ ṣe tún padà wá, wọ́n ti dúró dè yín ni wàhálà yẹn fi pọ̀nú ayé yín.
Ẹ̀ẹ́n, ẹ wo, lóòótọ́ ni ó possible kó jẹ́ pé àwọn ìyá tán ló ń dà mí láàmú, bóyá wọ́n hide ara wọn nígbà tí mo wà l'Amẹ́ríkà, ló dà pọ́n sá pamọ́ síbì kan torí wọn ò really affect mi púpọ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀, torí mo yẹn rówó send sílé, àbí mo rówó send sí ẹ̀, ó kàn déédéé yá ni, mi mọ́bi tán sá sí, wọ́n kàn wúyọ jáde ní wàhálà ìbàdí. Lẹ́nu ìgbà tí mo dé, wọ́n tẹ̀lé mi dé lóòótọ́ ni. Ení gangan ni mo ṣẹ̀ ń bọ̀, mo pàdé ọmọbìnrin kan mà máa ẹ̀ wò mí, mo pàdé ọmọbìnrin kan mà, ọmọbìnrin yẹn, ẹ wo, kò síbi tó wù kó lè wà, kò ní dáa fún. Lágbà tí mo ti pàdé ẹ̀, wàhálà ló kàn dà mí láàmú káàkiri ni. Gbogbo owó tí mo kó dé, kò sí kankan lọ́wọ́ mi mọ́. I got you, I got you, I got you. Òun ló fi gbé mi débì.
Arákùnrin, arákùnrin, ètùtù Olúwa ṣe o, ètùtù Olúwa ṣe o. Torí òun wàá mú wá bẹ́ẹ̀. Ọdún ráìmì méje, agbọ́n àdá nìkan ó méje, inú orí ìwèrè ẹyọ méje ni màá mú fi ṣètùtù kú ọ.
Nígbà pé mo ti ní problem náà because odó ra ẹ̀mí, kí ló ń jódó ra ẹ̀mí? Ẹjọ́, kí ló ń jódó ra ẹ̀mí? Ta ni ra ẹ̀mí? Kí ló ń jódó ẹ̀? Ẹ wọ́n tún wá ní pé àgbọn àdáwú méje òkè níyìn, wọ́n máa ń kágbọn lókè ni, wọ́n ló ti ń dàgbọn wú. Ẹ wọ́n bá tiẹ̀ ní ká burú wèrè wá ìbá bẹ́tà kí n tún já gàgà gàgà irun méje.
Ṣé kí mi bá fẹ́nà mi yìí, ẹnu mi kí n bá fẹ́ gbọ́bẹ̀ fún ọ, ṣe wà jẹ́?
Ẹnu wo?
Abẹ kí n bá fẹ́ jàmàlà kù, Ṣé wàá jẹ ẹnu mi?
Irú ọbẹ̀ wo?
Kò bá lè jẹ́ ẹ ṣe wàhálà, àmọ́ ọmọ bàbá ò sọ kọgbọ́ o. Ọ̀ṣunfúnkẹ́.
Yèyé o. Ń tọ́ ọba fi sọ̀rọ̀ nínú àwọn
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olówó aláwọ̀lẹ́wẹ̀jọ. Àwọn náà mọ̀ ní ọkọ ní ọkọ sí Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀.
Yé mi.
Àǹtí. Gbogbo nǹkan tí wọ́n kàlẹ̀ fún wa yìí ó fẹ́ lágbára díẹ̀. Mi mọ̀ bóyá ẹ lè bá wa bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n lè rí nǹkan kan tó lè bá wa ṣe sí i, àbí ọgbọ́n kan tó lè bá wa dá sí i. Torí irun wèrè tó ń dárúkọ yẹn lásán gan-an mi tí ẹ mọ̀ báyẹn fẹ́ ṣe jù.
Àjẹ́ méje, àjẹ́ méje ló ń bá wa jà.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa bá wọn sọ̀rọ̀.
Tí ó bá ní nǹkan míì, Yèyé Ọ̀ṣun á ti sọ fún yín, ṣùgbọ́n a lè bá yín wá.
Ẹ wo, ọgbọ́n ò lè bá wa dá sí láti bá wa wá. Ẹ jọ̀ọ́, ọgbọ́n ò lè bá wa dá, please.
Ó máa ń ní bí a ṣe máa ń ṣerú àwọn nǹkan báyìí. Tí ẹ bá ti lè sanwó, Yèyé Ọ̀ṣun á bá yín gẹ̀ẹ́tì àwọn tó máa ṣe.
A máa sanwó. Èló ni? A máa san.
Èló ni? Èló lówó ọ̀hún? Èló important owó?
Ok, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n lọ bá Yèyé Ọ̀ṣun sọ̀rọ̀. Ṣé gbọ́?
Àbí bó ti do ní wọ́n wá run wèrè, wọ́n wá nǹkan kan tó bá ti dọ̀rọ̀ lówó dé, mo understand o, mo ti ń dọ́gbọ́n sọ ohun tó wà bẹ́ẹ̀ fún ẹ o.
Ẹ mo ti bá Yèyé sọ̀rọ̀. Wọ́n ní kí n fún yín ní nọ́mbà yìí wípé àwọn tó máa bá yín ṣiṣẹ́ yẹn nìyẹn. Wọ́n á bá yín gẹ̀ẹ́tì gbogbo nǹkan tẹ́ bá fẹ́.
Ẹ wọ́n ní kò
Ẹ pè.
Jẹ́ kó lọ, jẹ́ kó lọ, kó lọ, jẹ́ káwọn kúrò kó lọ.
Ok.
Ẹ ṣé gan.
Wọ́n ń bọ̀, wọ́n ń dáyọ̀ lóhùn yín.
Máa mú fún ẹ. Ṣé kò tẹ̀lé kí wọ́n máa sinmi díẹ̀ díẹ̀?
Tí ẹ sùn, wàhálà ẹ̀ pọ̀.
Ẹ látọ̀dọ̀ ìyá Ọ̀ṣun ni. Ẹ ìyá Ọ̀ṣun.
Kí ló wí?
Ó kọ́ ti fóònù.
Ó kọ́ ti fóònù.
Bí kí n pè padà.
Ta ni àbúrò?
Ṣé o
Ẹ ní sùúrù, ibi ló bá mi dẹ̀dẹ̀ ní kó máa wọ tó máa wọlé bọ̀.
Ọkọ ẹ ní sùúrù.
Ẹ mọ̀ kọ́ fúnlẹ̀ mi débi ní kíni kíni sùúrù ẹ wá.
Wọ́n ṣe ti débi àdúrà yín ti gbà.
Ẹ jọ̀ọ́, máa bẹ̀rẹ̀ fẹ́ rí yín.
Ṣé ti pè wọ́n?
Ẹ ṣe ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ó pè é sìn, ẹni yẹn kọ́ ti fóònù dànù ni. Ó kọ́ ti fóònù ni.
Ó yẹ tún pè.
Àjẹ́ méje, àjẹ́ méje, ẹyọ kan gan ló máa ń bá àwọn lẹ́rù kádùn torí méje máa ṣodindi ìdílé kan.
Hello ma. Ọ̀ṣunfúnkẹ́ ló ń sọ̀rọ̀ o. Látọ̀dọ̀ Yèyé Ọ̀ṣun. Ẹ rọra mà. Yes ma. Iṣẹ́ ìṣẹ́gun náà fẹ́ ṣe mà.
Ṣe ṣẹ́gun ni o.
Ẹ ò dàn.
Ṣẹ́gun lọ́wọ́ oṣù lọ́wọ́ àjẹ́ o.
Hello?
Oṣù lọ́wọ́ àjẹ́ o.
350,000. Ẹ ok, a ti gbọ́. Ẹ a máa pè yín padà. Ọ̀rọ̀ ìṣe. Ní 350,000.
Ẹ mà ní lọ́kì o. Àwọn tó wá bí ní ìjẹta, ₦500,000 náà gbà lọ́wọ́ wọn. Àwọn míì gan ₦1 million. 350 náà ni ẹ mú wá. Ẹ ṣe máa sanwó yẹn ni kẹ́ ẹ.
Ẹ I get back sí.
Ẹ ṣé, ẹ ṣé àǹtí.
I get back
Ọ̀tún tó ń bọ̀ lọ́sùn ni.
Ẹ gba nọ́mbà, ẹ gbà, ẹ gbà.
Hello, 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 hello. Ara tí mo sọ rè, ara tí mo sọ nígbà tí di pé ká máa wárun wèrè kiri tó ti ń di alájẹ méje ni mo ti mọ̀ pé wàhálà wà. Ibo ni mo fẹ́ rí 350,000 naira? Gbogbo owó tó wà lọ́mọ ẹ̀ pátá ní nǹkan yẹn ló ti bá nǹkan tí mo sọ fún ẹ lọ. Àló gba ọgbẹ́ lọ́wọ́ mi.
Ẹ bùdá mi kò le tó yẹn. Ẹ jẹ́ ká lọ ṣe dollars, a máa mú yín lọ bí tá a ti máa ṣe.
Ẹ ṣé tí dùn ẹ ni? Jọ sáwọn àjẹtọ́ lọ ṣe family wa ṣọ́ ti bá bí etí mú ẹ ni? Mo sọ́ọ̀sì òde tún sọ nǹkan mi. Owó wo ló wà lọ́wọ́ mi? A ní kò sówó kankan lọ́wọ́ mi mọ́.
So kò sówó kankan lára yín báyìí.
Kí ló ń wò tó wú? Tó bá ń wo anything tó wú tó wà nísàlẹ̀ ni o. Bóyá o wo nǹkan bíi pé kò ṣé mo fẹ́ di owó sára ni?
Bọ̀dá mi.
Mo ṣé máa di owó sábẹ́ ni àbí kí ló ń tẹ́ àlàyé sọ fún mi? Mo ní kò sówó kankan lọ́wọ́ mi, ó dẹ̀ ń wá bẹ́ẹ̀ mi.
So kò sówó kankan nínú box tẹ́ gbé dání náà.
Bóyá kò lọ tún wò.
Ẹ jẹ́ kí n pa àwọn tó jẹ mí lówó.
Wọ ìwọ ló ní problem títí ẹ nìyẹn, o lè pẹ́ anybody tó bá ní. Àmì mi o, dídúró tèmi dúró síbi táwọn tó wà bẹ́ẹ̀ bá kúrò mẹ́tọ́ máa padà wọnú ilé ni. Kí ìyá yẹn júwe fún mi ibi táwọn àjẹ́ wà, wọ́n dẹ̀ pa mí síbẹ̀. It is true, it is true.
A ní kí ní sùúrù.
Mo ti gbọ́ àwọn àjẹ́ tó ṣe mí títí tó jẹ́ pé gbogbo owó tí mo tùjọ l'Amẹ́ríkà mi ò rí kankan mọ́.
Ẹ́ mo tún débi, mo tún bọ́ sọ́wọ́ olórí burúkú.
Ẹ má worry, a máa rí solution.
As you got me, Satan will get you.
Wà wà wà, ọmọ mi ṣáńkóló. Ṣé kò yẹ kí wọ́n ti máa mú client wa náà gbà yìí?
Ìyá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Màmá, ẹ wò, ẹ má worry o. Tá gbẹ bọ̀ á, ẹ wò, client kan ti wà nílẹ̀ o. Ọ̀kan lọmọ ni.
Irọ́, ọ̀kan lọmọ èwo?
Ọ̀kan lọmọ kan náà ni o, ọ̀kan lọmọ, ọ̀kan lọmọ wọn.
Ọ̀kan lọmọ abúlé àdó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá Kẹ́mi Kórèdé. Rárá wa, àwọn yẹn ń sanwó. Ẹni tó bá ti ń sanwó ní láti mú iṣẹ́ wọn wá. A ní láti sọ ẹni tí àwọn apàlàyé ni pé àlàyé iṣẹ́ ti ń gbọ́. Ẹ̀fọ́ sínú àkáǹtì tàwa. Ọmọ ẹni máa ń gbẹ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan táwọn client wa ti wọlé. Ọ̀kan lọ́mọdé máa sanwó. A ní láti mú iṣẹ́ wá sínú àbá, ó ti yẹ. Ọ̀tún Ọlábáyọ̀ ó ń sanwó. Bàbá tó sì ń sanwó. Gbogbo àwọn tó ń sanwó yẹn ò ní láti mú iṣẹ́ wọn wá. Wàá wá àwọn customer dáadáa. Ó ti yẹ àwọn tó ní akágọ̀n tó lórí àwọn yìí yẹn. Àwọn ló máa mú wa. Á rán ẹ síta.
Ìkan ó tún kù o, esophagus. Esophagus ni ó sọ gidi gan, ó ká akágọ́ọ̀mù ayé ni dí ni.
Esophagus.
Ó sọ pa.
Èèyàn tó lọ originator. Èèyàn ṣe wọn láyà. Àwọn yẹn lákágọ̀ máa bá ayé wọn jẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀ọ́ká ni.
Ó yá, wọ́n tó next week a máa rán ẹ sí ìgboro ayé.
Kò sí wàhálà ìyá.
Ṣebí wọ́n tó bá ti wọ gbòbí kí ni ẹ̀ wọ́n á ran ojú. Ah, wèrè wèrè lè tún mi wá, tún mi wá, tún mi wá ní àwọn customer. Ọ̀rẹ́ mi eléyìí, ọ̀rẹ́ mi tàwa lórí iṣẹ́ yẹn nísòro nísòro.
Hello ọ̀rẹ́ mi.
Hello ọ̀rẹ́ mi, báwo ni ṣé wàá òkè?
Ẹ ibi tó ní ká lọ ẹ náà la wà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ mọ́mì la bá débẹ̀ nǹkan mi lè fi yọjú sí wa, wọ́n dẹ̀ ní ká lọ mú wa, owó yẹn dẹ̀ pọ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ, ṣé ẹ jọ̀ọ́, ṣé tí mo bá rí irun wèrè, ẹ jọ̀ọ́, ṣówó yẹn máa reduce?
Ẹ ó máa reduce náà tẹ́ bá ti rírun wèrè, irun wèrè yẹn ni kókó.
Tí bá ẹ má worry, kò lè jẹ́ problem tèmi o. Tí n bá dé psychiatric hospital, abẹ́gbọ́ níbi tó ń káwọn wèrè sí, máa ríru gé, máa ríru gé pátápátá, èmi gan ṣe bí wèrè, máa ríru mú wa, ẹ ṣàfilẹ̀.
Ọ̀nkú, ẹ fẹ́ gbọ́, ẹ ní láti lọ sí psychiatric hospital rárá. Wèrè kan wà ládùúgbò wa ń bì, àwa náà ní wèrè ládùúgbò.
Ẹni wèrè sádùúgbò yìí, ẹ má worry, ẹ kàn júwe ibi tí wèrè yẹn wà fún mi, ó ti tán, ó ti tán. Máa lọ gérun wèrè. Ibikíbi tí n bá ti rírun wèrè lọ́wọ́ ẹ̀, máa gé. Mi ìfẹ́ mọ̀, máa gé. Ibi
Bọ̀dá mi, ẹ fẹ́ gérun wèrè àbí kí ni mo gbọ́ tẹ́ sọ yìí?
ní sùúrù, wọn ní tá a bá rírun wèrè wípé owó yẹn máa reduce, so ó ní kò ní nǹkan kan ṣe tá a bá rí.
Ẹ ah, bọ̀dá mi, báwo lè ṣe ń ṣe báyìí?
Báwo ni wọ́n gan ṣe ń ṣe báyìí? Báwo ni wọ́n gan ṣe ń ṣe báyìí? O understand gbogbo tí mo sọ fún ẹ ní mi ò jẹ́ kó mọ gbogbo tí mo go through látẹ̀kọ́ ní. Ah, mo lè sọ pé ní tí bá rí wèrè mi kan pé má ti gé lu òpó máa reduce, ó lẹ̀ ní báwo ṣe ṣe báyìí.
Ah ah. Irú ewu lè ń tẹnu mọ́, ṣé bọ́rọ̀ òun náà ni mò ń wọ́? Ọ̀rẹ́ mi gan ti ní kí wọ́n á gbowó, ẹ farabalẹ̀ náà.
Ó dá owó tó fẹ́ gbà, mo nílò ẹ̀. Kò sí tẹ́kọ̀ọ́ bọ̀ lọ́wọ́ mi mọ́, mo nílò ẹ̀. Wọ́n ní tá a bá rí irun wèrè pé gbogbo nǹkan máa reduce, ó bá sọ̀rọ̀ àdáadáa. Ẹ jọ, ẹ bá mi júwèé bẹ̀ jọ, ẹ júwèé bẹ̀ fún mi ibi tí mo ti rí irun wèrè. Ẹ jọ, ẹ bá júwèé ẹ̀.
Mi ì lè dédé júwe ibẹ̀ fún yín, mo máa lọ bá yèyé, wọ́n á fún mi ní nǹkan tẹ́ máa lò. Ẹ lè dédé lọ bá wèrè nígbà tẹ́yìn ò ń ṣe wèrè.
Ẹ wo lọ́wọ́ tí mo wà, èmi gan ti di wèrè tó ti yé yín. Ẹ bá mi lọ bá yèyé, máa jókòó síbi àbúrò mi.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀ gangan? Tí wèrè bá bù yín jẹ́ tó bá fọ́gi mọ́ yín lórí nǹkan, kí ló ń ṣe yín náà?
Filẹ̀, mo ti gbọ́,
Ẹ wò, ẹ jẹ́ lọ bá yèyé fún yín, ṣẹ́ gbọ́.
mo ti gbọ́, tó ti yẹ. Ọlọ́run á bá mi pa, á bá mi lọ. Wọ́n dẹ̀ tún náà máa fún wa ní nǹkan. Ó ṣeéṣe kó jẹ́ wèrè chọ́ọ̀chì, ó ṣeéṣe kó jẹ́ nù sọ́jí ló ti ya wèrè.
So wèrè yàtọ̀ síra wọn lẹ́ ń sọ báyìí.
Ó yàtọ̀ síra wọn o. Tó bá jẹ́ wèrè chọ́ọ̀chì ni wọ́n máa ń ní sùúrù o. Ó ṣeéṣe kó jẹ́ ibi tó ti ń pàtẹ́wọ́ ni màá ti bá èmi náà yá bá pàtẹ́wọ́, màá ní mo fẹ́ yọ nǹkan lórí ẹ̀ ni mo ti gérun.
Bọ̀dá mi.
Tó bá jẹ́ ẹ̀dẹ̀ chọ́ọ̀chì míì níbi tó ti ń ṣe praise the Lord, máa bọ́ látẹ̀yìn ẹ̀, máa gérun.
Ayé tààbù tí ó dẹ̀kun wọ́. Kò kún wá o, ó dẹ̀tẹ̀ tún
Bọ́lá, wèrè ni bọ̀bọ́ yẹn o.
ọ̀rọ̀ wa wá di bójúbójú.
Ó lò máa lọ wárùn wèrè fún ara wọn. Ǹjẹ́ iṣẹ́ yìí ó ti já báyìí?
Àìjà wo, kí ló ń ṣe ẹ̀ náà Tọ́lá ní?
Ṣíṣe yìí ó ti já báyìí?
Jábì tí báwo? Kí ló ṣe ẹ̀ náà Tọ́lá ní tó ń ṣe bí ọmọ àṣẹ? Iṣẹ́ ta ti mú délẹ́wì ló sọ pé iṣẹ́ já. Ọmọ tó máa ṣe ń sìn, wàá padà lọ pè wọ́n wá ní pé ìyá ti ń pè wọ́n.
Ṣé o fẹ́ gbọ́? Òun àtàbúrò ẹ̀ jọ ń drag ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Àbúrò ẹ̀ ní kó má lọ jarun wèrè, òun náà máa lọ jarun wèrè. Mo wá ní èmi wá dá sí i, mo wá ní nígbà tẹ́ ẹ̀ ń ṣe wèrè, kò easy láti lọ bá wèrè pé fẹ́ jarun wèrè. Ẹ jẹ́ lọ bá yín bá yéyè, yèyé máa ní nǹkan míì tó máa fún yín tẹ́ bá fi bá wèrè sọ̀rọ̀ ni mo fi sáyé wọlé wá bá ẹ Bọ́lá.
Nice one. Ọmọ mi, ó yá, ohun tó máa ṣe ń sìn, wàá padà lọ. Wàá lọ pè wọ́n wá. Èmi á fún wọn ayé gangan báwọn sọ̀rọ̀, wàá fún wọn ní àwọn kan level lọ́pọ̀ kí ó yá. Ayé gangan ti wà nínú ayé tán, ó ti yẹ.
Tó bá mọ wàhálà tí mò ń ṣe ń ta yẹn, wàá pìtì ayé mi tí ṣe wà yìí. Mo fẹ́ fa sìgá.
Tọ́lá ní dàbí pé ọ̀gán ti ya wèrè. Òkè ó mọ̀ pé ó rú mẹ́mi pẹ̀lú gbogbo àwọn wèrè tẹ̀mí kó sára ẹ̀.
Ẹ mo lọ mu sìgá.
Kí ló ń ṣe ẹ̀ náà?
Èmi lọ mu sìgá o, èmi lọ mu sìgá.
Látẹ̀kọ́. Síkọ́ lórí burúkú wo, ṣé wèrè ní Tọ́lá ní ni? Àbí lórí burúkú ni ìyá ẹ̀ ní Tọ́lá ní? Tètè lọ́bí tó yẹ kó lọ jọ ọ́. Ó mú mi náà, gbogbo àwọn kìíní máa ṣí sí gbogbo àwọn kìíní.
Mo ti gbọ́ yèyé, mo ti gbọ́ yèyé, mo lọ pè wá.
Ah, èyí ló ń kìnà.
Jami, you know wetin happen? As I just arrange the man wey I don see am, my mind don tell me say, ah, Kukushi don land. Sorry, Mo sáré wọnú lingua franca. Ó yá, mo ní, "You put am for pake for me, I go shoot you." Tí mo gbẹ́rù jáde tó rí ẹrù báyìí pé, "Eh, I go shoot you. I put am for pake for me." Mo rànjú ràn gbóṣọ. Ó dà àgbàtà láyé máa fọ́ fún mi. 2 b $2 ló múlẹ̀.
2,000, 2,000.
Ọlọ́run.
Kò jù bẹ́ẹ̀ lọ rárá.
Tèmi tí mo pe 50K, 50K ó kéré jù.
Ah, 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 kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí. Èmi ti àtì gan títí, mo ti àtì gan, mo fi gbogbo ara àtì fún wọn gan bẹ́ẹ̀ ni. Ah, ah, pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe yẹn, 2,000 péré.
Ẹ lè wà disappointed tó mi. Ṣé mi tó yẹ pé gbogbo ẹgbẹ́ gbogbo level tí mo sọ pé mo wọ̀ lọ́yẹn náà. Mo believe pé òkè tó bá máa bó ṣe rírin tútù lásán, máa kó gbogbo tó jẹ àtowó onírú bọ̀tọ́ náà pé kò rí lè gbé dání wá síbẹ̀ yẹn.
Èmi ò tiẹ̀ wá ronú lọ odidi 50 yẹn gan pọ̀. Èmi tiẹ̀ kó tiẹ̀ wá burú o, àwa rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ o, ó wá kéré ó pọ̀ o, 15K.
Ẹ ló jàmú ẹ gàjí, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o. Ọ̀n tó pé 2 bay ló bá jáde, ẹ mọ̀ pé mi ò ń parọ́, kò lè ká nǹkan kan o.
Àtọ̀.
Torí pé táwa máa pe àsìpé mi tí mo jẹ́ pé mo gbé gbogbo ìdán jáde as lingua franca, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ máa fún mi lion share.
Ṣó tẹ́lẹ̀ gbogbo ìtúwọ̀ tẹ̀ ń sọ ẹ́, mo fẹ́ gba lion share, mo fẹ́ gba tiger share, mo fẹ́ gba giraffe share, owó tẹ̀kàn gbà yẹn kéré ní problem tèmi ní. The person dẹ̀ ni pé kí Bọ́lá tètè rí nǹkan gidi gbà lọ́wọ́ ẹ̀ lọ.
Ah, má tún sọ ìyẹn tó máa ṣẹlẹ̀ nìyẹn, because ibi tó lọ yẹn kó dé pa, kó rí i pé wọn kàn jáde gidi ni, because tó bá ti lọ nípa ló ń pín nǹkan, ó lè máa ronú. Mo lè gbowó yẹn kí n bẹ̀rẹ̀ sí, mo lè commit suicide o.
Ibi tí owó ìdílé gan sìn kò ju bí 700 péré lọ, tàbá lọ ṣe ní normal nǹkan tó wà ń gbòòrò ń sìn.
Yèyé, mo ti mú wọn dé o. Ẹ máa bọ̀, ẹ jókòó.
Ọkùnrin ní òrè o, ọkùnrin takuntakun ní òrè. Àmọ́ èèyàn rí mọ́lẹ̀ kí mi ṣe ọ́ làánú, ohun mi kí mi ṣe ọ́ làánú.
Ẹ ṣé, mo dúpẹ́, torí ẹ wo ọwọ́ tí mo wà yìí, gbogbo ìṣòro ayé mi pátápátá lẹ ti jẹ́ kí n mọ̀. Mo ṣetán àti lọ járun wèrè ibikíbi tí wèrè ọ̀hún bá wà, mo ṣetán àti járun, ẹ jọ̀ọ́.
Máa mú nǹkó ọ pé bá ti wọ́ fún ẹ ẹ̀rọ pẹ̀sẹ̀ ni ó láwọn èdè kan kí wàá pèsè náà ẹ̀ pé bá ti mú lọ́wọ́ ọ̀hún wáyé omi o, ayé o, omi toro ayé o, iná toro ayé o, ayé o.
Ṣé lè bá mi tún pé ẹjọ́? Ṣé lè bá mi tún àwọn Ṣé lè bá mi tún pé ẹjọ́?
Bọ̀dá. Yèyé ò ń tọrọ sọ, tó bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, ẹ̀ẹ̀kan ni wọn ò ní tún sọ.
Bọ́ mi ò gbọ́n tó wí.
Ọ̀ṣàfúnkẹ́.
Yèyé.
Wé nílẹ̀ dì í.
Mo ní báírò, yèyé.
Wá kí ọbọ̀ gba ayé, wàá mú àwítàṣẹ. Kò bá ti mú àwítàṣẹ, wàá múlẹ̀ dì fi kọ́ gbogbo èdè nìwọ̀n. Wàá ti kéde nìwọ̀n kéèké fún àwọn alágàn náà ni kò bá ti kí wọ́n ẹ̀rọ pẹ̀ṣẹ̀. Àwítàṣẹ ni kò mú ọ. Èdè kí mo pe ni wàá pèsè nínú.
Mi ò gbọ́ nǹkan tó sọ o.
Ẹ má wọrí, màá kọ́ fún yín.
Ẹ máa bá mi kọ́, ẹ bá mi kọ́ lẹ̀ jọ.
Ọkùnrin takuntakun, má ṣàánú rẹ̀.
Yèyé o. Ọ̀rọ̀ ayé yìí ti wá di bójúbójú. Kò sẹ́ni náà tá lè bínú tán. Tìmùtìmù kẹ́gbìn dá sínú ẹ̀. There is nothing you do tí ó.
Wèrè wo ló wà, Jamiu?
Mo wà ń bí kan, mo kàn chill ni, mo wà ń ghetto. Iṣẹ́ ah, mama, mama, èmi wà nílẹ̀, mo kúnlẹ̀ bí yẹ̀pẹ̀, a full ground, mama, a full ground. Ah, okay, kò sí wàhálà, kò sí wàhálà. Ah, ah.
Ah, ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé gan, mo dúpẹ́ o, mo appreciate ẹ. At least tó bá fún mi ní 30K yẹn sìn tí mo kú mọ́ 150 tó wà lákàùntì mi, á tún gbé pẹ́ẹ́lí díẹ̀. Ó ṣé gan. Ṣé kí wọ́n bá ibi tó wà ní?
Rárá, ò lè bá mi, ò lè bá mi bẹ̀. Èmi á make sure máa ń máa pè padà sí nísinsìnyí, so máa sọ fún ibi tá a ti lè pàdé. Bí àti ìpàdé láàrin méjì kan àbí nǹkan kan ṣá.
Ah, ok. Ok, jẹ́ ká pàdé gbà yẹn. Ok, èmi náà ń bọ̀ ǹsìn. Ọ̀rẹ́ tó ṣé gan, mo dúpẹ́, ó ṣé.
Ó pè mí, Bọ́lá.
Ọ̀rẹ́ mi, ó mọ ohun tó máa ṣẹlẹ̀ sí i. Ṣọ́ra àwọn tó wà ń ta yẹn, wàá make sure pé ẹ̀gbọ́n ìmọ̀ wọlé rárá rárá.
Mo ti de ọ̀rẹ́ mi èyí tó jẹ́ dámì yẹn mọ́ level kan. Mo ti sọ fún pé mo ń bọ̀. Ó ti yẹ èmi fẹ́ sáré lọ fún ní change kékeré kan so that a lè jíjà ẹ̀.
Ah! Babe, mo bẹ̀rù ọpọlọ ẹ̀. Mo ń respect ẹ, respect ẹ, respect ẹ ni. O fẹ́ lọ mú ọ̀rẹ́ tiẹ̀, o fẹ́ lọ mú mọ́lẹ̀, wàá tún yọwọ́ lápá rẹ̀, wàá tún fún un.
Tí n bá fún lówó, ìyẹn á lè jíjà ẹ̀, á lè wò pé òkè ó yá, àánú kan tó ti ń ṣẹlẹ̀. Ó máa fi pé gbogbo ètùtù táwa ń ṣe fóun lówó fi ń wọlé sọ́wọ́ òun, ló ń fi ń ràánú rẹ̀ nímọ̀ pa àwọn ọmọ la wà nídìí òrò tó lò tún fi ń dún. Ó fi wèrè lẹ̀.
O try.
Ó yẹ ìwọ wá sáré ṣe Sáré ṣe make up, sáré ṣe make up.
Ló gbogbo wèrè dànù jáde.
1 minute, 1 hour mo ti dé iṣẹ́ àmọ́ máa fáì báìkì mi. Lọ́wọ́ bá dẹ̀ tún máa gbé mọ́tò. Gbé èrè ṣá. Àbí kò tẹ̀lé wá jó ṣàfùnkẹ́ ni.
Èmi kọ́.
Irú kí lórí ò ní jẹ́ kó jẹ́.
Wọ́n kọ̀.
Ẹnu wèrè mú wáìsì wá sí wèrè ni. Máa rẹ jáde sí tí mo máa ṣe ilé rẹ̀ pápá wèrè tó ń gbé ẹ ti yẹ lórí
Ẹ̀wọ̀n fóònù ẹ̀ lẹ́yìn. Fóònù ẹ̀kọ́ ló ń yọ lẹ́yìn.
Wo Client kan máa dé lọ́jọ́ kan máa lọ rí fóònù lẹ́yìn.
Ẹ̀kọ́ ló fún lọ́wọ́.
Ah, mo ti gbàgbé o, mo ti gbàgbé síbẹ̀ nìyẹn.
Ní alẹ́ ni.
Gọ́ra mi ni.
Bọ́lá má pẹ̀lú ṣe mọ̀ pé àwọn èèyàn wà ń ta.
Mo mọ̀ pé wọ́n ti máa fi pé ìṣòro kan tó ìṣòro ayé àwọn èèyàn kan tó wà nínú ilé ó tún ní agbára bí tí ọmọ wèrè lórí burúkú tó máa wà ń ta ọmọ arọ yẹn. Ọmọ ọ̀tẹ̀ máa wọ̀ pé wèrè kan tó wà nílé tó yẹ pé.
Ìwé ní wèrè tó tiẹ̀ máa ń ṣe. Mo kàn máa ń rẹ́rìn-ín pé.
Ọlọ́dún tó máa mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe arọ. Pé kò ń ṣe pé ọlọ́dún tó máa mọ̀ pé ọmọ yẹn dá pé.
Àbílẹ̀ kó ló máa láti fíìmù ní.
Ọmọ àdáná sùn ni.
Ó gùn bàjẹ́.
Ayé mọ̀ fẹ́ àwọn ayé àwọn ayé bẹ́ẹ̀ àwọn ọlá a ò tí ẹ rántí àtúbọ̀tán rárá. Ayé tàbù tí ó dẹ̀kun wọ́ kò kún wá ó dẹ̀dẹ̀ tún ṣe. Ọ̀rọ̀ ayé yìí ti wá di bójúbójú. Kò sẹ́ni náà tá lè bínú tán. Tìmùtìmù kẹ́gbìn dá sí.
Ṣé o bí mo ṣe ń débẹ̀ báyìí? Tí mi tiẹ̀ tí ì mẹ́nu lọ́rọ̀. Mi ti bá wọn sọ anything tó ti ń jíṣẹ́ fún mi pé èèyàn mi kan ń bọ̀ látọ̀nà jíjìn. Ṣé bó mọ̀ pọ́rọ̀ ọmọ mi ló gbé mi débẹ̀? Ó dẹ̀ rántí pé mo sọ fún ẹ pé gbọ́n mi máa délé ní. Ah, ọlọ́mọ ló ní kí n lọ síbẹ̀ lé mi o. Kí ni bá ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi?
Ó ṣàjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ó ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ gan o. Mo dúpẹ́, mo appreciate ẹ o. Nínú gbogbo ọ̀rẹ́ tí mo ní, ìwọ nìkan ló mú mi jáde. Ṣe ni gbogbo wọn ń wò mí bíi pé wọn mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí mọ́ mi. Ah, ọ̀rẹ́ mi, ó ṣé, ó ṣé, mo dúpẹ́, ó ṣé gan, ó ṣé.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ṣáà máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ àti ẹlẹ́dàá ẹ̀. Ṣé orí màmá tó ń rí yẹn ẹ́? Ah, níwọ̀n ọdún, oṣù, ọ̀sẹ̀, èèyàn yìí ń wá wọn lọ síbẹ̀ téèyàn ò bá wọn. Ah, tó bá tún wá bá wọn báyìí, ó lè lórí ẹ̀kọ́ sọ pé tirẹ̀ màmá kí màmá má dẹ̀ lóhùn. Wọn pàgbàlagbà ni wọ́n. Ṣáà dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Ara mọ́mì àyà. Ẹ jẹ́ kémi fún ẹ ní owó tí mo promise ẹ. Ṣe ti gbọ́? Ọlọ́run kó ṣàánú èèyàn. Èló lowó? Kí la dẹ̀ wà fún alára wa fún? Wọ́n ti ẹ̀ san, wọ́n san, owó ń ṣe problem tèmi, ìwọ náà mọ̀.
Ó dẹ̀dẹ̀ tún ṣe.
Ìwọ gba ilé.
Ọ̀rọ̀ ayé yìí ti wá di bójúbójú.
Kí ni?
Kò sẹ́ni náà tá lè bínú tán. Tìmùtìmù kẹ́gbìn dá sí inú rẹ̀. There is nothing you do tí ó lẹ́san, ọ̀rẹ́. Any step you take, àtúbọ̀tán mẹ́, ọ̀rẹ́. There is nothing you do tí ó lẹ́san, ọ̀rẹ́. Any step you take, àtúbọ̀tán mẹ́. Ọ̀run ni ká máa wò, ọ̀run jàjàyé. Ọ̀run jàjàyé lọ wò. Owó bá tán, ènìyàn ní ó kù ènìyàn. Ènìyàn ní ó kù. Wo kó tó ṣe ọ̀rẹ́ mi. Àtúbọ̀tán kọ́ òye. Ọ̀rọ̀ wáyé yìí dẹ̀ di bójúbójú. Bójúbójú olóró ń bọ̀. Bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ nínú ènìyàn wáyé. Kò sóhun náà tó ṣe ò tí o gbé. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ọ̀rẹ́ mi máyọ̀ láyọ̀ jù. Wówó níwọ̀n, wówó níwọ̀n torí ọ̀run. Ọ̀run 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 dẹ̀ ló jájó. Ọ̀run dẹ̀ ní, ọ̀run dẹ̀ ní ká má lè. Òun bá ṣe wà There is nothing you do tí ó lẹ́san rẹ̀. There is nothing you do tí ó lẹ́san. Any step you take, ó pẹ́ lẹ́san. Ojú Ọlọ́run owó dalẹ̀ ènìyàn burúkú, ojú Ọlọ́run owó o. Agbọ́n bí ayé mo ti rí ọmọràn bí ifá òkú sí akọ́nilọ́ràn bí iyekun ẹni. Ìwọ lè máa sáré wá sáré lọ. Ayé ń tàn ọ́ bọ̀ lẹ́yìn. Bó ti ń tàn ọ́ bọ̀ lẹ́yìn náà ni ayé dẹ̀ wà níwájú rẹ̀ o. Kò síbi tójú Ọlọ́run òkú dé. Ẹ̀san bẹ́ẹ̀ wá kó. Kò sí ohun tó ṣe tó lẹ̀san, ọ̀rẹ́ mi, rọra ló gbà. Rọra ló gbà. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n bójúbójú. Ènìyàn rọra mọ́ ṣe bójúbójú.
Ẹ ti dé. Mo ti dé. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wò, tẹ́ ẹ bá rí ibi tí mo rìn délé ni. Àánú mi á ṣe yín. Ẹ ṣáà máa bá ń dúpẹ́ pé mo rówó pé. Mo ti rówó pé.
Ọ̀ṣun ṣeun. Ọ̀ṣun ló lọ pẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ṣun ṣe o. Ọ̀ṣun la máa dúpẹ́ fún.
Ọ̀ṣun ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀ṣun ṣeun. Ọ̀ṣun ṣeun. Ọ̀ṣun ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo ojú mi rí. Ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín?
Kí ló ṣe mí lẹ̀? Ṣé o ti rọ́wọ́ pẹ́?
A ní kí ló ṣe yín tẹ́ rí báyìí, kí ló ṣẹlẹ̀?
Ayọ̀ fún tó ṣe mí lẹ̀, ṣé o rọ́wọ́ pẹ́?
Owó ti pé, owó wà bí, owó wà bí, kí ló ṣe yín gangan?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò jìyà ọ̀nà méjì. Wèrè yẹn náà mi gan-an.
Ẹ̀gbọ́n mi, pẹ̀lú bí mo ṣe kìlọ̀ fún yín tó pé kẹ́ má lọ bá wèrè ẹ pàpà lọ. Ìwọ àǹtí.
Àwọn náà júwe ọ̀dọ̀ wèrè fún mi.
Àǹtí.
Àwọn ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ kì í gbọ́rọ̀ àǹtí.
Mo jáde rówó pé.
Owó ti pé, owó ti pé.
Ẹjọ́ tí mo lè jókòó.
Owó ẹ jókòó.
Ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Wèrè yẹn náà mi gan o.
Ẹ̀yin náà máa gbọ́rọ̀ wàhálà yìí ti pọ̀ jù. Mo kékeré tí mo sọ fún yín, ẹ gbọ́.
Wo gbogbo abẹ́ báyìí ló ti gbá mi lẹ́sẹ̀.
Ṣé dídì kan ṣàná ti ṣe yín léṣe?
Àwọ̀ ẹ̀dín nìkan kọ́ ó gbá mi lẹ́sẹ̀ má láago 2.
Ah, wọ́n lọ́hùn. Ẹ pẹ̀lẹ́.
Lẹ́bùtà dé, ẹ̀ máa bá mi báyà sọ̀rọ̀ o. Ìyá, ẹ wo, ṣé gbogbo owó yẹn ṣáà ti pé síbẹ̀? Ẹ wò, ẹ máa bá abẹ ya kó gba 162.
162.
Kó gba 162. A lè san gbogbo owó ìtàn o. Kí a gba 162 ẹ̀jọ̀.
Èmi ò lè ní yèyé máa gba 162 lọ́wọ́ yín o. Àmọ́ ẹ jẹ́ kí n wọlé kí n lọ sọ fún yèyé pé ẹ ná iṣẹ́ ìṣẹ́gun sí 162.
Ìgbà táwọn náà kì í ṣọ̀tà jẹ́, wọ́n máa gba 162. Àníwèrè yẹn náà mi gan. Abẹ́gbọ̀n tí mo sọ ni mo ló gbá mi má gbà má láago 2. Ẹ wò, ìyá máa gba 162 o, mi lè di ọ̀nà méjì.
Ẹ jẹ́ lọ bá yín sọ fún wọn.
Ẹ bá ń sọ fún wọn, wọ́n á gbà á.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ajá sí re o.
Kí ló ń wí?
Ṣé ìwéde tún gbá yín létí ni bọ̀dá mi?
Gbogbo ètò èyí mi jọ lọ.
Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́.
Láago 2 oró bí.
Bọ̀dá mi, àtẹ̀mí bá mi lé ní à.
A lè kó gbogbo ẹ lẹ́ o. Náà bá ti gba 162 yẹn.
Bọ̀dá mi, ó kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Mo ti ń wọ̀nyí tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ látẹ̀ nǹkan. Ẹ má máa ṣe ra yín léṣe.
Jẹ́ kí n ṣe ra mi léṣe. Tó bá ṣe ṣe kí n para mi dànù, jẹ́ kí n para mi. Kí ló ń ṣe hà fún? Ṣé mi ò mọ bí mo ṣe rí ni? Mo ì mọ iye ọdún tí mo lò l'Amẹ́ríkà ni, kí ni mo rí mú bọ̀ mbẹ́? Àtúwá dínà àtúwọnú problem kan sí kejì. Bára mọ́ mi ò ṣe yá tó tá à ń sáré lọ́tún tá à ń sáré sósì káàkiri. Ṣó yẹ kí ìyá yẹn kú ni? Ṣó yẹ kó kú? Kí wàá ní gbogbo èrè mi sìn? Gbogbo owó ta tún rí lọ́tún lọ́sì tó yẹ kéèyàn kan tiẹ̀ tún fi ṣe nǹkan kan, gbogbo ẹ̀ náà la ná lé wọn lórí. Wọ́n pàpà kú náà ni. Àbí mi ò lo nǹkan tó ní kí n lò? Ṣé mi ò lo bí wọ́n ṣe ní kí n lò ni? Mo lò náà, mo lò náà.
Kí ni gbogbo ẹ̀ náà?
Mo wo kíní kan, mo wo kíní kan. Mo wò kó bí a ká padà lọ síbẹ̀. Because gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, yẹ kí nǹkan ti yàtọ̀ náà. N kò yàtọ̀ náà, ó ìdúró sójú kan náà ni, àbí kí ló rò? Sọ̀rọ̀ náà, ah, ó lò dẹ̀ dákẹ́ síbẹ̀, ó dẹ̀, ah, ó dẹ̀, what is all this? Ah, you a baby tó yẹ kó sọ̀rọ̀ straight, ó dẹ̀.
Bọ́dá mi, mo kò ń rò náà ni, ṣé ká padà lọ? Kí lẹ̀yin fẹ́, ṣé ká lọ ni?
Hello, no, má bí mi léèrè. Tó bá ti rò dáadáa, tó bá ti mọ nǹkan tó yẹ ká ṣe, wàá jọ ebi tí mo mọ bẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n kọ́ ló send address mi. Wọ́n náà ronú ẹ̀ láti rò.
Bá mi.
Ronú bá ti ronú jẹ́.
Kí lẹ̀ ń ṣe?
Kí ló rò pé mò ń ṣe?
Ẹ rí nǹkan kò yé mi o.
Jọ, kí ló ta síbí?
Ibi.
Kí ló ta síbí tẹ́lẹ̀?
Wọ́n taṣọ.
Bí aṣọ kí ni?
Aṣọ funfun ni.
Aṣọ funfun. Kí ló máa wà níbí? Bí bẹ́ǹṣì àbí?
Tó ń jókòó sí.
Àga kan náà wà níbí. Èèyàn kan á dúró bí, èèyàn kan náà dúró bí. Àbí? Ah, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò jọ. Ṣé wọ́n fẹ́ renovate bí ni?
Kò yé mi o, mi tí understand.
Mi ò gbọ́.
Kò yé mi. Bọ̀dá mi.
Àbọ̀bọ̀, àbọ̀bọ̀, kí làpẹẹrẹ nǹkan tó rò kó ṣẹlẹ̀? Kí làpẹẹrẹ nǹkan tó rò kó ṣẹlẹ̀?
Bọ̀dá mi, ṣé bá jọ wá ni àbí bí kọ́ ni?
Ó yé mi, mo ní kí làpẹẹrẹ nǹkan tó rò kó ṣẹlẹ̀?
Bọ̀dá mi, ṣé ẹ ní nọ́mbà wọn ká pè wọ́n?
Nọ́mbà ta ni?
Nọ́mbà yèyé.
Yèyé wo?
Ah, bọ̀dá mi, yèyé Ọ̀ṣun.
Yèyé alájẹméjì. Kí ni nọ́mbà yèyé? Kí bẹ́ẹ̀ fi nọ́mbà yèyé ṣe? Ìwọ ló pè mí wá bí òun ní ṣé mo ní nọ́mbà yèyé? Ẹ ṣòro ibi tó bá yé mi jẹ́ dé. Tí tó ṣẹlẹ̀ yìí tẹ́mi mi sọ lọ́wọ́lọ́wọ́ òun ni pé wọ́n gbà wá.
Ah, mo kú, bọ̀dá mi, gbèsè.
Wọ́n gbá mi.
Owó olówó. Owó olówó, bọ̀dá mi.
Wọ́n gbá mi. Wọ́n gbá mi.
Bọ̀dá mi.
Má worry.
Èṣù ọ̀pọ̀ gbá wa ni.
No, màá rí package ara mi.
Jẹ́ ká lọ pọ̀lọpọ̀.
Hey. Sọ fún mi pé ò ń ṣeré ni.
Bọ́lá, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo máa parọ́ fún ẹ ni? Mi lè parọ́ fún ẹ náà. Tá a máa débẹ̀ báyìí. Ṣe ló dàbí pé bóyá àṣìnà ni, kò sí ẹjọ́ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn rí. Ah, mo káwọ́ lérí. Ṣe ni bọ̀dá mi fẹ́ lè jáde mọ́lẹ̀.
Ayé máa ṣòro o.
Ìwọ náà, látìgbà tí mọ́mì ti kú ni mi ti rí ẹ. O wá sí bẹ́rẹ̀ àmọ́ mi, mo tún pè ẹ́ pè ẹ́ pè ẹ́ pè ẹ́, ò gbé kọ́. Ìgbà tó yá, nọ́mbà ẹ̀gàn ò tún wọlé mọ́.
Má bínú.
Tó náà ṣe ò dáa o.
Ó yẹ kí wọn náà understand. Sórí gbogbo ìgbà yẹn kó o last time tá a ríra yẹn, ọ̀rọ̀ Dubai kan tiẹ̀ sáré yọjú ni. Ó dẹ̀ mọ̀ pé mi ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, èèyàn gbọ́dọ̀ jókòó. Ilé ayé yóò ṣe dúró wò. Táwọn business kéékèèké kan bá wọlé ńsìn, tí kọ̀ọ̀kan bá ń fipò busy níbi tí wọ́n ti fi ń lò ẹ̀ yẹn, àwọn kan ti dúró láti gba contract láti. So every opportunity máa sáré fẹ́ make use of it. Ah, ìyà ọjà mi ò fẹ́ jẹ́ àmọ́ ilé ayé mi.
Wo bó ṣe ń dán, o ti change mọ́tò ẹ̀, ọ̀rọ̀ Dubai ló tún sọ, ló sáré lọ, ló sáré dé yẹn. Ṣé ogun nǹkan bẹ́ẹ̀ yóò wé mi náà ni? A ní kò help mi fọ̀nà mi, mú mi jáde, mú mi jáde. Ah.
Kò ń ṣe pàtì fọ̀nà yẹn ló nira o.
Kí ló wá ṣẹlẹ̀?
Ah, hey, àwọn ọ̀nà tèmi ń rìn sí ní agbára o. Ẹni tí ò bá strong, tí ò bá wà hard working, kò lè ṣe nǹkan tèmi ń ṣe o.
Bọ́lá, yìí máa sọ̀rọ̀ báyìí. Ṣọ́ ni mi ìlọ́kàn ni? Èmi strong náà, ṣe bẹ́ẹ̀ mi lòún wo imú strong ọ̀rẹ́ mi, mú mi jáde jàre.
Anyway, Tí màá ṣe pé wọ́n fọ mọ́tò lọ́wọ́ sí ẹ̀, tí má tún kúrò níbí báyìí, mo fẹ́ sáré lọ ṣe make up. Mo sọ fún ẹ pé mò ń lọ party tán ti máa ń kára ẹ̀. If not, ǹbá ní bóyá ká lọ síbẹ̀ lẹ́ni, but then ìyẹn ò lè ṣeé ṣe lẹ́ni. Máa pè é ní bí ọ̀la àbọ̀túnla.
Orí gbígbẹ o, orí gbígbẹ, orí tútù, wá lọ rè wóúnjẹ rè wá fún Abọ́láńlé ọmọ Àpèkẹ́ lónìí o. Orí owó lórí rẹ, orí owó lórí rẹ o, orí owó lórí rẹ o. Awẹ́dẹ́ awẹ́dẹ́ wẹ̀rìṣà, awẹ́dẹ́ wẹ̀rìṣà. Kúmẹ̀ irọ́ àjẹnú owó lágbára gbórí sókè wíwo lẹ́nu awo wo wọn láwọn òwúrọ̀ tó dún ọ̀gbẹ̀rì dáfánù. Ẹ sọ fọ́gbẹ̀rì, ìwọ ló ṣàlàyé pé ó fẹ́ sojú mi tó gbogbo bó ṣe ọ̀nà ọ̀làjẹ́ rẹ̀ ó fẹ́ rí torí pé bó ṣe ṣàlàyé fún mi ọmọ pé ìwọ̀n ṣe mẹ́nu mọ́ ni kọ́ wa sọ fún o. Ẹ wo kí ló ṣe yìí, àwo mẹ́nu mọ́ bí yẹn bá dán wò tó bá lòun tó àṣírí tí ń bẹ́ẹ̀ di ayé olúwa rẹ̀ ó yà wèrè dànù, a sì wọlé lóòjọ́ orí fífọ́ apá wọ́n ní irun báyìí ní pẹ̀tù. Ẹ sọ fún o kò ṣe ní mẹ́nu mọ́ torí bí awíládé iṣẹ́ dí ọmọ aláṣẹ jẹ́ òwò dí ọmọ aláṣẹ là. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà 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 owó owó bó ṣe ayé ẹ̀yin tó láyé ẹ lọ rè gbé pósí ayé wá o, pósí ajé o, pósí ajé o, kí pósí ayé ó gbé pósí ajé wá o, kó gbé pósí ajé wá lónìí o. Ìjì tí mo jí lónìí mo bá jẹrẹ dẹ lórí agogo dẹ tí wọ́n ń lè yín kékékéké. Ìjì tí mo jí lónìí ẹ̀yin ìyá mi òṣòrògà sẹ́yìn náà pẹ̀lú mọ́ àgọ́ olókìkí òru, ẹ̀yin rò pókí ẹlẹ́sẹ̀ oṣù, ẹ̀yin náà bí ọmọ láti inú mọ́ rẹ̀ nínú ara. Olúkẹ́kùn lórúkọ tá a pè kó sàkátà ń bá lórúkọ apẹ̀rùn agbòòrò agbòòrò lórúkọ tá a pè gèdè wọn àtàṣàṣì. Pósí ayé o, pósí ayé o, ẹ wá lọ rè gbé pósí ajé wá lónìí o. Bẹ́ẹ̀ ni pósí ajé o. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi òṣòròǹgà, ẹ̀yin náà parí mọ́ wàgbọ́ olókìkí òru, ẹ̀yin náà bí ọmọ ńlá tí inú mọ́ rẹ̀ nínú ààrẹ. Olùpè mo pè mo pè ó jẹ́ mi níhò kò hún mérí. Bẹ́ẹ̀ ni ìgbà tí òun ará wájú ògbúdọ̀ èrò ẹ̀yìn òun rèé o, òun rèé. Ibi awíládé yìí ó wà bùṣebùṣe. Ó yá súnmọ́ mi níwọ̀n ẹsẹ̀ bàtà kan, súnmọ́ mi. Ó tó ó tó ó tó. Ẹni bá ní kí là á ṣe òun là á ṣe hàn, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Òun rèé o. Kò hún mí rì torí kò hàn án wá síwájú kò gbúdọ̀ wéré ẹ̀yìn. Kí lẹ rí? Yọjú kan gan ni. Ọ̀rí kankan àwọn ayé ni, iṣẹ́ ayé ni, ohun tá a bá fọ̀ fún pè báyìí ni pè é dùn. Tọ́ sọ́dà ẹ lọ́la ẹ lọ́la ẹ̀yin ìyá mi òṣòròǹgà sẹ́yìn náà pàní máa gún olókìkí òru, ẹ̀yin náà bí amúlá tí nùmọ̀ rẹ̀ nínú àrà. Olúkẹ́kùn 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 lórúkọ tá a pè kú, sàkátàǹbà sàkátàǹbà lórúkọ àparùn, agbòòrò agbòòrò lórúkọ tá a pè gèdè wọn àṣàṣì, afẹ́mọ́bà afẹ́mọ́bà lórúkọ tá a pè yín ìyá mi yèyé àjẹ́. Owó tó tówó owó ìsìnkú ọ̀run o, orí gbígbẹ orí tútù, ẹ wá lọ rí igbó tó tó wá sínú pósí ajé lónìí o. Mo pè yín ní o kẹ́ ẹ má jẹ́ mi ajé o, owó owó. Ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. Wọ́n nígbà tí ọba ara wájú ògbúdọ̀ èrò ẹ̀yìn tí mo ṣẹ̀ṣẹ̀ máa ṣe ni ẹ ṣeun ẹ̀yin ìyá mi o, ẹ jẹ́ ó bù mí lọ́wọ́. N ò ṣàṣetì rí owó ayé nì. Ó yẹ ẹ máa ná ẹ máa ná ẹ máa ná.
Ṣé rí bí mo ṣe wà bẹ́ẹ̀ báyìí, lára mi ń gbọ̀n ló tún sọ mú mi gidigidi tí mo gbọ̀n. Mo ṣe ń gbé pósí yẹn tó ń pè jáde láti inú ilẹ̀ tó ń gbé síta báyìí, owó ti kúnnú ẹ̀. Ọdún mo ti mọ̀ ti pẹ́ pé ọ̀rẹ́ mi yẹn ojú ẹ̀ ràn bọ̀m̀bọ̀m̀bọ̀m owó. Ọlọ́run ló yọ mí. Mo dúpẹ́ Ọlọ́run ṣáà kó mi yọ ṣá. Ọlọ́run kó mi yọ.
Ọlọ́run máa kó wa yọ. Ìmọ̀ta ò ní ṣe lórí wa o. Ah, ìkóyọ ńlá lélẹ̀ o. Ó lágbára o. Wẹ orí sórí pósí. Ọ̀rẹ́ yẹn wá ń kọ́.
Èmi láti gbà wo? Èmi ti rìn jìnnà sí. In fact, mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti di sóhun ẹ̀. Mi ní nǹkan kan bá ṣe mọ́. Èmi rò bóyá church àbí nǹkan kan ló fẹ́ kájọ lọ ni. Àbí bó ṣe di pé wọ́n mú síbi kan, wọ́n ń gbé orí fún sórí pósí, pósí ń da owó. Ah, ẹ̀gbọ́n mi, ṣe rí kí èèyàn máa yálé kiri gan, wàhálà ló máa ń kó bá láìfẹ́ èèyàn.
Òótọ́ ni kí èèyàn máa tójú bọlé, wàhálà ni o. Bàbá wàhálà ni, kò dáa. But you have not answered my question. Ọ̀rẹ́ yẹn ń kọ́?
Kí ló tẹ̀ ń béèrè rẹ̀?
Mo fẹ́ ṣe ni o. Mo fẹ́ ṣe ni o. Mo ti gbọ́ nípa ọ̀rọ̀ kínní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́ mi ò mọ̀ bóyá òótọ́ ni àbí kì í ṣòótọ́. Ẹnu ẹni mo ṣẹ̀ṣẹ̀ tí ń confirm ẹ̀ ń sìn pé òótọ́ ni. Mo fẹ́ ṣe o. Jọ o, mo fẹ́ ṣe o. Báwo mo ṣe lè rọ rẹ o?
Bọ̀dá mi.
Ẹ àbúrò ẹ.
Ṣé gbogbo àlàyé tí mò ń ṣe fún yín látara òye yín ni?
Òun rí mi bíi pé mò ń sún gbà tó ń sọ̀rọ̀.
A ní wọ́n fọṣẹ wé orí èèyàn sórí pósí, pósí ń da owó.
Ẹ bó ṣe sọ lẹ́ẹ̀kan náà nìyẹn, gbogbo nǹkan tó wọ̀ mí lórí tí mo ní mo fẹ́ ṣe náà nìyẹn, gbogbo tí mo ti gbọ́ tẹ́lẹ̀ tí ò yé mi tó nìyẹn, ìwọ ló ṣe confirm ẹ̀ fún mi. Ṣé bí wọ́n fojú ara ẹ̀ rí ń sìn, kì í ṣe kó fẹ́ tí gbọ́. Kò sí ìyẹn oṣoògùn owó, oògùn owó kọ́ náà ń pè yẹn, oògùn owó kọ́ náà ń pè yẹn, báyé èèyàn ṣe máa dání. So inú ìyá ta wà yìí náà tí mo wà yìí tó ń expect owó gidi látọ̀dọ̀ mi, so o believe pé kí n máa continue bẹ́ẹ̀? No now. Ẹni tó bá ti ní rí tí ò bá ní mọ́ ló le jù, téèyàn bá ti lówó kò mọ orúkọ tó ṣẹlẹ̀. Èmi ti ní rí, ìwọ lá pé mo ní rí ni mo ṣe ń send owó send gbogbo time yẹn. Ìgbà tí mo ń send àdúró owó yẹn ṣe, èmi ò mọ fàájì lèmi ṣe náà, mo dẹ̀ tún send owó sí ẹ. Ṣé mo lọ fi kọ́ ọba ilé ètò kọ́ yìí? Tó o bá kọlu eléyìí jọ, ibo ni mo fẹ́ dé sí? Ibo ni mo fẹ́ wà? Wọ́n jọ, mo ti fún ẹ lówó, o lo ọpọlọ tí o fi ní eléyìí ni mi ò ready àti gbà lọ́wọ́ ẹ̀. Àní mo fẹ́ ní tèmi padà. Mo dẹ̀ ti rí páyé ló ń ṣe mí. Táyé bá dẹ̀ ń ṣèyàn, igi náà fi ń wo igi, irin náà fi ń wo irin. Jẹ́ kí n fàyè ṣayé.
Bí kí wàá fúnra yín ṣoògùn owó.
Fíra mi ṣògùn owó kọ́ pẹ̀lú tó orílẹ̀ yẹn, ògùn owó kọ́ o. Ọ̀tọ̀ lógún owó. Wọ́n ṣe máa ń parí ògùn owó yàtọ̀ o. Èèyàn sípò sí ó rádúró owó ń bẹ̀. Jọ́tòrí Ọlọ́run, inú kí ló fẹ́ sí tó ti ní rí owó? Inú kí ló fẹ́ sí tó ti ní rí owó? Oògùn owó kọ́ leléyìí o. Gbogbo ọ̀nà tí màá fi ṣe, tí màá fi padà bọ̀ sípò, ó ní o. Tí bá ṣe tán kí n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ mọ̀, Ọlọ́run á dáríjì mi, aláàánú lọ́lọ́run.
Ayé yìí ti wá di bójúbójú.
Èmi kí n fún yín contact ẹ̀ láíláí?
Kò sẹ́ni náà tá a lè fìnnú tọ́.
Ọlọ́run ní jẹ́.
Mi gbọ́.
Mi lè fún yín contact ẹ, má bínú.
Tìmùtìmù kẹ́gbìn dá sínú ẹ. There is nothing you do tí ó lẹ́san, ọ̀rẹ́. Any step you take, àtúbọ̀tán bẹ́ẹ̀, ọ̀rẹ́. There is nothing you do tí ó lẹ́san, ọ̀rẹ́. Any step you take, àtúbọ̀tán bẹ́ẹ̀. Ọ̀run ní ká máa wò ọ̀run jàjàyé. Ọ̀run jàjàyé lọ. Owó bá tán, ènìyàn ní ó kù ènìyàn.
Báwo? Kí ló ṣẹlẹ̀? Ojú ò rẹ́rìn náà.
Bọ́lá ń fà ṣíṣe yẹn júnà ṣojú ṣe júnà.
Wo kó tó ṣe
Ó ní láti wà ńbẹ̀. Báwo bí kẹ́ ẹ ṣe ń gbọ̀n tí mo fi pé gbogbo level tá a tiẹ̀ ti tò sílẹ̀ pé inú ó máa mú ni o kò mú tí mo fi gbé délé, kò sọ á, kò sọ ẹni tí ó yìí ń gbọ̀n ni.
Oh my God. Ah! Ara nǹkan tí máa ń sọ nìyẹn. Ara nǹkan tí máa ń sọ nìyẹn. Ṣé rí iṣẹ́ tó bá ti jẹ́ iṣẹ́ effect problem ni o. Mi ò trust iṣẹ́ yẹn. Ah! Ní nǹkan tó yẹ pé mo rò pé bó ṣe ń wọlé bọ̀ yẹn, good news ní straight.
Èmi ń kọ́, èmi tó yẹ pé mo ti feel pé okay, ó yá, wọ́n tó dá 500 b tá a kọ́ fi sílẹ̀ yẹn, tó bá kọ́ sọ 500 b yẹn tá a kọ́ ṣáà yẹn náà, a tún mú bíi level 1 million kan, a máa gbogbo ìran wọn ni mo fẹ́ jẹ pé okay, tá a bá ti kúrò lórí ìran wọn, a tún mú level mi wọlé bọ̀. Kí la fẹ́ ṣe? Ìyẹn ti lọ nìyẹn.
Wẹ́ ó bà ní kò ìbàjẹ́. Á sùn náà, a máa sùn, ó di dandan.
Sọ́wọ́lá.
Ní àgbórí
Nani?
iṣẹ́ mi àwọlé ṣe bá sùn, a máa sùn.
Yes, na, kò sí wẹ̀rẹ̀.
Ẹ ká sùn o.
Hello.
Ẹ jọ, ọwọ́ Dámì ni mo ti gba fóònù nọ́mbà yín. Ẹ mo fẹ́. Hello? Hello?
Kí ni?
Ẹ kẹsẹ̀ tó pè mí sìn.
Tani?
Ó ní ọwọ́ Dámì tíṣẹ́ já lórí ẹ̀ ló ń ti gba nọ́mbà tèmi.
Dámi tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa.
Tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ṣé gbà tó ń bọ̀ ṣe o ṣáàdò ṣá ṣó ń wo iná mi rọ̀ ń wo gbogbo everything?
Mo wo iná mi rọ̀.
Ó tún ti ń pè. Ó tún ti ń pè.
Gbé gbé kó fi sí speaker ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n dá mi ní mi bí mo ṣe sọ lóòótọ́. Ẹ kàn farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó mo fẹ́ sọ tí yín náà ò ní bàjẹ́, ẹ̀yin náà máa rà lánàá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó explain fún mi gbogbo bẹ́ẹ̀ ṣe jọ rìn, ibi tí òun tẹ̀lé yín dé, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe fọ́ orí sínú orí epo sí owó jáde, gbogbo ẹ̀ ló sọ fún mi. Àmọ́ ó ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí.
Ẹ wò, ọ̀rọ̀ yẹn ò yé mi, mi mọ̀ nǹkan tẹ́ ń sọ, kò yé mi rárá rárá, mi gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí rí ní ayé mi. Mo ní nǹkan tẹ́ ń sọ ò yé mi, mi understand. A máa ń gbà.
Hello, hello. Ó sọmọbìnrin tó kọ́ ti báyìí kó máa bá yé mi jẹ́.
Ó jòun sáà sẹ́yìn ká kúrò níbi ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
A ṣe máa kúrò ń bí pẹ̀lú àdúró tá a ti sọ síbí.
Ó kàn sọ bẹ́ẹ̀ náà ni èló lásán síbí. Ṣé wàá dáa ká kúrò bí ká gbàgbẹ́ wọ prison ni?
Àbọ̀ṣẹ́run ló wà lẹ́wọ̀n ni, a máa ṣẹ̀wá rẹ̀ tún kúrò lẹ́wọ̀n
Mi ò plan ẹ̀wọ̀n láyé mi láyé. Ìwọ̀n agbádùn lọ ni anything tó ní ṣe pẹ̀lú cell àbẹ̀wọ̀n.
Àtẹ̀mí náà o. Àbí ẹ̀gbọ́n tó dé láti Amẹ́ríkà yìí ló ń pè é?
Ẹ ká farabalẹ̀ gbé call, ká farabalẹ̀. Èmi mọ tó nà ọlọ́pàá.
Èmi ò bá ní ká lọ gbé nínú igbó tó ló lè ti track wa bá ṣe lọ́ọ́ jókòó yìí. Torí
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, máa fohùn ayé sọ̀rọ̀ ń sìn.
Mo mọ tó nà ọlọ́pàá gbé gbé.
Hello.
Hello, sister, ẹ kọ́ ti fóònù, ẹ kọ́ tiẹ̀, ẹ kọ́ tẹ̀.
Ẹ wò, kò ń ṣe pàtí help yín ló ṣòro o, ṣùgbọ́n èrò èèyàn ló bà mí o. Ah, tó bá di pé wá lówó tó ń sìn, tó di pé bóyá ọlọ́pàá ń ṣe investigation kan pé báwo lẹ ṣe lówó, lẹ máa sọ pé ẹ fẹ́ mú wọn lọ sọ́dọ̀ àwọn bàbá tó ń ṣe nǹkan fún yín.
Tí bá gba òyìn lẹ̀ kó má dáa fún mi. Ah, káyé mi lè dáa ni mò ń pè yín fún. Ẹ wo, èmi ò sẹ́ni tẹ́nu ẹ̀ ń jò bòròbòrò àtọ́. Ẹrù òde bá mi. Mo wà desperate gan, seriously, ní level tí mo wà kó sí tí mi ò lè ṣe. Tó bá ní kí n pa òkú tó ti kú, òkú tó ti kú kán tó ní kí n tó tún pa, máa pa. Tó bá ní kí n la inú ẹ̀ pé inú ẹ̀ lówó wà, máa là lójú yín gangan. Mo desperate gan.
Àtìgbà tí mo ti kúrò ńbẹ̀ yẹn ni mo ti ṣetán pẹ̀lú wọn. Oore kan tí mo wá lè ṣe fún yín sí ni pé kí n send nọ́mbà wọn sí yín, ẹ wá pè wọ́n fúnra lára yín. Ẹ wo, mi ò fẹ́ wàhálà. Ẹ mú iye oore tá a ti ṣe tó, ẹ ṣàjẹ́ kí n send nọ́mbà wọn sí yín.
Okay ma, okay ma, ẹ ṣe, mama expect ẹ jà. Ẹ ma, mama expect ẹ ṣe.
Ẹ jẹ́ ká wo ohun tó tún pè é sìn. Ohun yẹn tún wálẹ̀ díẹ̀. Ohun ẹni yẹn dàbí ẹ tó wà desperate, tó ní ìdòwò bàjẹ́. Ẹni àwọn táwọn ọmọ ẹ bá ń wá owó, ìwàkuwà náà ń wá o. Ṣé ẹ jẹ́ ká fún ọmọ ẹ ní trial. And ẹ má gbàgbé, ẹlòmíì òun fẹ́ pèsè rẹ o. Ó ní tó bá jẹ́ pé òun fẹ́ involve ọlọ́pàá kó má dáa fún òun. Ẹni tó dẹ̀ fẹ́ ṣọ́ríire ni. Ṣé àpé tó bá involve ọlọ́pàá kò lè dáa fún nìyẹn o.
Kò ní dáa fún náà ló ti sọ yẹn.
Ọlọ́run ti gbé ẹ dé. Ọ̀nà tí wọn náà wá gbégbá ẹ ní agbára o. Ọmọ, ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin ìwà àtàwọn ti bí.
Ọlọ́run.
Ìyàtọ̀ díẹ̀, brain ẹ ti pọ̀ jù.
Ó ti kojú.
Ọlọ́run.
Ayé ló ń sọ̀rọ̀, ayé wáyé kí lọ́wọ́lọ́wọ́.
Fara bolo ti rí ohun ayé tó jù yẹn lọ.
Ìyàwó ló màmá wọn.
Ohun ayé nìyẹn, ohun ayé ni.
Ẹ rárá rárá, níbi ẹ ti rọ́gẹ̀dẹ̀, ẹ wọnú ọ̀gẹ̀dẹ̀ yẹn gangan lọ. Ẹ fara o, ṣé wàá gbé fóònù fẹ́ lómi gbà yẹn? Ṣé bó ṣe ṣe lásà nìyẹn tó tètè fún wọn ní information tẹ́ fi bá wa níbi sport yẹn mọ́. A ní ẹ wọnú ọ̀gẹ̀dẹ̀ lọ́sàrẹ̀ lọ́hùn wá bo tó mọ àwọn pípì ọmọ bí wọ́n ṣe jẹ́ tó ti dá mi mọ̀ dáadáa. Ṣé o fẹ́ kó lójú mi ni? Mi ò lè wá. Mo ti sọ fún ọ̀gá gan pé mi ò lè yọjú síbẹ̀. Ọ̀gá dẹ̀ ti approve ẹ̀ bẹ́ẹ̀ pé mi lè wá. Ẹ ẹ̀yìn ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ bá dẹ̀ mú wọn tán gbà yẹn.
Okay, sir. Okay, sir. We are moving right away to that place, sir. No problem, sir.
Ok. Ayo, ẹ tó yà sí right. Ó pín méjì, ọ̀ya ọ̀dà báyẹn, ẹ súnmọ́ sálẹ̀ díẹ̀.
Ọ̀rẹ́, any step you take, àtúbọ̀tán mẹ́. Ọ̀run ní ká máa wò, ọ̀run jàjàyé. Ọ̀run jàjàyé lọ wò. Owó bá tán, ènìyàn ní ó kù ènìyàn. Ènìyàn ní ó kù. Wo kó tó ṣe ọ̀rẹ́ mi. Àtúbọ̀tán kọ́ o. Ọ̀rọ̀ wáyé yìí dẹ̀ di bójúbójú. Bójúbójú lóró ń bọ̀. Bẹ́ẹ̀ ni abẹ́ òrí ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ènìyàn wáyé. Kò sóhun náà tó ṣe ò tí o gbé.
Báyé yẹ ọ̀rẹ́ mi máyọ̀ láyọ̀ jù. Máyọ̀ láyọ̀ jù. Wówó níwọ̀n, wówó níwọ̀n torí ọ̀run. Ọ̀run, ọ̀run, ọ̀run dẹ̀ ló jájò. Ọ̀run dẹ̀ ní, ọ̀run dẹ̀ ní ká má lè. Wákéré òun bá ṣe wà kẹsàn-án. There is nothing you do tí ó lẹ́sàn rẹ̀. There is nothing you do tí ó lẹ́sàn. Any step you take, ó pẹ́ lẹ́sàn. Ojú Ọlọ́run owó dalẹ̀ ènìyàn burúkú, ojú Ọlọ́run owó o. Agbọ́n bí ayé mo ti rí ọmọràn bí ifá òkú sí akọ́nilọ́rọ̀ bí iyekun ẹni. Ìwọ lè máa sáré wá sáré lọ. Ayé ń tàn ọ́ bọ̀ lẹ́yìn. Bó ti ń tàn ọ́ bọ̀ lẹ́yìn náà ni ayé dẹ̀ wà níwájú rẹ̀ o. Kò síbi tójú Ọlọ́run òkú dé. Ẹ̀san bẹ́ẹ̀ wá kó. Kò sí.